About me campaigning for any party, like you know. This caller has been calling me. Please let me call the person. I'm not campaigning for anybody, but for Lagos State, it belongs to us Lagosians. It belongs to the Yorubas. Hello. Hello, caller.
Ẹ káàsán.
Ẹ káàsán máa.
Ẹ káàsán.
Ẹ káàsán máa.
Ẹ káàsán.
Ẹ káàsán, à ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ lọ.
Hello.
Ẹ máa sọ̀rọ̀ lọ. Oh, hello. Hello.
Hello.
Hello.
Yeah.
Ọmọ daddy mi.
Hello, good evening.
Good evening. How are you?
Yeah, I'm fine. Good evening. I want to contribute.
Please go ahead.
Yes. On the Lagos and Igbo issue, I think it is a slap on every Lagosian. The stupid statement our brothers from the eastern part are saying, Yoruba is a no man's land. Now, it is not only the politicians that will stand and fight, because perhaps even majority of politicians, maybe in Party A or Party B, either APC or PDP, some of them might even be from Kwara.
Bẹ́ẹ̀ni.
So now it is time for Lagosians, true Lagosians, for them to stand up and defend their heritage And defend their land.
That's it.
If this should happen, I have told some people yesterday, I said, "Look, this is not the time to beg anybody or appeal to anybody. Let Lagosians open their eyes. Let someone who is more of Igbo than Yoruba take over Lagos. Then your councils, Lagosians, Igbos will take over your councils. You will now know that you have done yourself because you hate Sanwo-Olu, you hate APC, you hate Jandor. So either of those two, they are not Yoruba enough for you to choose. But for Igbos to stand in our land and tell us this is what they want and they will achieve it, it's over my own dead body. Anyway, I know where they will try it, they will try it. But not where some of us will stand. They won't come around that place. But this is a time that I want to appeal to our fathers, the true Lagosians. They shouldn't sit indoor on election day. They should come out and they should defend our heritage.
Thank you.
It's very important. It is very, very important for us to defend our heritage. Because at the end of the day, when this nonsense happens and they go scot-free with it, forget it. Yoruba, Lagos will be lost, and I know they cannot reclaim in another 10 or 15 years. That's the danger. That being said, I'm appealing for calm. Yoruba should not go and attack them.
Never.
But we should show them at the polls that Lagos has owners. Nobody should go beating anybody. Nobody should go threatening nobody. But at least we should tell them that we accommodated you. Never said ni wá lára. We know what else to say. You understand? And this will be a lesson for our elderly fathers.
They are selling Land.
Tó ń talẹ̀. Àwọn tó ń gbé shop on the island. They can give to Igbo people 10 million. When your Yoruba people are begging you with 6 million, they pay to highest bidder. I hope they cannot see it now. So when Igbo finally become the governor of Lagos, God forbid, they, the developers self, they will chase them away. Igbos will become the developers. So they will become the landowners. So ọ̀run ń wó bọ̀, ọ̀rọ̀ èèyàn kan ṣoṣo òun kọ́. We have said it and everybody now needs to go and àwọn Yorùbá máa ń sọ pé gbogbo kálukú ló lè lọ sán ṣòkòtò wọn. Politicians, half of them, àwọn ọmọ wọn ní British P àbí American P o, tó ń lọ o. Ẹ̀hẹ́n. So ti àwọn yẹn kékeré ni. But for the people that are going to stay behind, are they going to be able to swallow the insult they will be getting every day from Igbos? That's what we should look at. Then on the second part, it's quite disgusting when I see bloggers talk about husband and wife, how they behave to themselves in public. Everybody knows who K1 is. Everybody knows how he is attached to this election. That man, yeah, I read. His daughter said he was super, super tired. That for them to even get him to that Venue was hectic.
Thank you.
The man was tired. Maybe moreover, the lipstick his wife was having. Read his song in that video. Why are people reading meaning? Are people now so jobless to an extent that ó dìgbà tọkọ àti ìyàwó, when they come outside and show you how they are sleeping with themselves, That you know they are in love and romantic, or when they kiss and smooch in the whole world. We have a whole lot of things we need to put our time more over than other nonsense talk. We talk about people that are in their house laughing over you and reading your blogs and just calling you fools.
Wọ́n tiẹ̀ ń dóra wọn.
Ọmọ Èkó lẹ́yìn o.
Wọ́n ọmọ Èkó ní mí.
Ẹ bá wa dá sí o.
À ń dá sí i. Wọ́n tiẹ̀ ń dóra wọn.
Èkó ò gbọ́dọ̀.
Àyìndé àti ìyàwó ẹ̀ ń dóra wọn lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí báyìí. Wọ́n ń dóra wọn lọ́wọ́. Wọ́n ń dóra wọn pa.
Aha. So ẹ jọ̀ọ́ o, ẹ̀yin ẹ bá wa sọ fáwọn ọmọ Èkó, ẹ bá wa bẹ̀ gbogbo àwọn daddy wa ọmọ Èkó o. Ẹ bá wa bẹ̀ gbogbo àwọn bọ̀dá wa kán gbogbo wọn kátákátá kọ́ jẹ́ ká sún ṣòkòtò wa. Èkó ò gbọ́dọ̀ bàjẹ́, ó ní tójú ò bá sí ẹ̀yìn gbẹ̀tì
Ojú ò lè tèkó lé, bẹ́ẹ̀ ni.
Our heritage must not be taken away, and we will not allow it. Thank you very much.
Thank you. Thank you so much for calling. Thank you. Thank you, caller. You heard that. Even àwọn kan sọ pé àwọn ọmọ máa yẹn gan sọ fáwọn ọ̀rẹ́ wọn pé, ah, bàbá máa yẹn tired gan ni. Ẹni tó pè yẹn sọ lẹ́ẹ̀kan yẹn. So we can. Hello? Hello, ma. Ẹ̀yin ọmọ Èkó, mo kàn bẹ̀ yín ni. Ẹ má jọ ń gbé Èkó mọ́ yín lọ́wọ́. Àwọn tó fẹ́ ká dìbò fáwọn, ẹ mọ nǹkan tẹ́ fẹ́. Hello, caller.
Hello, Sajoke.
Yes, ma. Ẹ kọ́lẹ̀, ma.
Yes, ẹ kú ọ̀lẹ́ kú program.
Yes, ma.
Anika dá sí ni o.
Ẹ dá sí. Ẹ dá sí, ma.
Hello.
Ẹ dá sí, ma. Hello, ma. À ń gbọ́ yín, ma.
Okay. Àwọn tó ń sọ̀rọ̀, everybody ń sọ̀rọ̀. But what I believe is that gbogbo nǹkan tó ń sọ yìí is one of the tools tí àwọn ruling class àtàwọn politicians wa tó fi máa ń kó wa jẹ, especially when election comes like this. If they're talking of the aspirants of different parties, is it a crime to have an intertribal marriage? I don't know what they have against the aspirants under Labour Party. I don't know why they are raising this at this time. Pé bóyá màmá ẹ̀ Igbo ni. When the last two, three elections that this man, kí lorúkọ this popular aspirant PDP, flag bearer, governorship, whatever, l'Ékòó, this man tó máa ń contest, tó fi máa ń sọ pé customer dáadáa ni, I forgotten his name now.
Jimmy Agbájé, Jimmy Agbájé.
Agbaje, yes, God bless you, Agbaje. The last election of 2019, wọ́n rò pé wọ́n ní Igbo, wọ́n fún ní Igbo name gan, kìíní kan bóyá Jimmy Chinedu or something.
Mi dẹ̀.
So I believe the ruling party is just finding a way around láti discredit other aspirants. Gbogbo nǹkan tá à ń sọ yìí, ọba Elégùṣì, ṣèbí northern part ló ti lọ mú yàwó.
Aunty, Ó lọ ọmọ ìyàwó
Maybe not in our general. Ma?
Ẹ máa sọ̀rọ̀ yín lọ, mà.
Okay, irú ọba Elégùṣì yẹn ń sìn, ó lọ mú ìyàwó ní northern part. Tí yẹn bá bímọ tó bí male children and all, it might not be in our generation. Ó lè jẹ́ next generation, wọ́n máa máa sọ story tí ò sí. Because ọmọ tí àwọn ìyàwó àwọn northerners yẹn bá bí, ṣé kò ní jẹ́ heir to the throne? The same thing Olúwo of Ìwó.
Bẹ́ẹ̀ni mà.
Eh? Ìwó is one of the major Yoruba cities, ancient cities. A máa sọ story fún the second, fourth generation nígbà táwọn ò bá sí mọ́. Even it might even happen during our own lifetime. Irú àwọn tó bá jẹ́ 20, 30 years nísìn, tó bá tó 80, 90, it will happen in their lifetime. Ṣọ́mọ táwọn ọmọ northerners bá bí, ṣé kò ní jẹ́ heir to the throne?
Bẹ́ẹ̀ni.
Ẹ máa sọ pé wọ́n gbalé mọ́ yín lọ́wọ́, wọ́n gbalẹ̀ Yorùbá mọ́ yín lọ́wọ́ àná. So I think gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí is just gbogbo yẹn by the way ni. But my bone of contention is why we shouldn't allow these people to use us against ourselves. Because gbogbo wọn yẹn ó níbi tán ti ń pàdé. Ó jọ ẹ̀rọ ọmọ Sanwó-Olú kó sọ pé òun máa fẹ́ ọmọ street kan ní ìsàlẹ̀ ní Òṣòdì àbí ní Àpápá àbí ní Kòsọ̀fẹ́ local government ní Kétu. Kò possible. Elite náà ló ń ṣọ̀rẹ́ elite. Ọmọ wọn gùn sí Nàìjíríà bá ṣe ń sọ̀rọ̀ yìí. Kò yẹ yín, but wọ́n máa ń lò wá against ara wa. So if you have performed, if you've done the wishes and the will of people that you're governing on, you don't need to do any propaganda. Your work Everything you've done will speak for you. If you want the second time, people will vote for you. You don't need to do any propaganda.
Auntie, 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 if you have been watching my program, you know I don't campaign for any one of them because I don't belong to any one of them.
You don't need to do anything.
My concern now is about this Lagos issue. Do you understand? Now, we have other political party. We have Funke Akindele and Jendon that is there. I don't think people are talking about voting Sanwo-Olu by all means again. That's not our issue now.
Auntie Ajoke, do you know why that is so? It's because the only threat Sanwo-Olu or APC has in Lagos now is that Labour Party candidate and Labour Party itself because of what Peter Obi represented in the last outing. You don't understand?
I do get you.
Before last week Saturday, there wasn't any narrative like this. All what we were hearing on social media and everywhere was two people tweeting in one room, social media elections are not won on social media, blah, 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 blah. But now the politicians now want to be associated with Labour Party because of what Obi represents. I'm not a politician, but I'm a Nigerian.
Please send it, Daya.
But this thing affected all of us. Do you understand? The only thing, the only person or the only people that will support APC are people that are benefiting directly or indirectly from that party.
Like you said, like I said, I'm not in support of APC.
Or their
Oh, please. So this is not an APC platform.
No. I'm not saying you. I'm not saying you as a person. Any well-meaning Nigeria supporting that ruling party as we speak, as of today, is either benefiting directly or
indirectly from them.
From that party or anybody.
Yes.
APC has not done any average Nigerian any good. Let it be said, let it be known. The only person, the only people, the only group of people that will be singing praises or be saying that any political flag bearer under APC should be re-elected or APC should be governing from any level of government in Nigeria are people that benefited from it.
Thank you, ma.
I'm sorry to say, even if you are a social media person very well, especially on Twitter, you see everybody that is trying to defend the ruling party look stupid.
Oh, stop. Oh, shit. Sorry, auntie. I don't know. I wanted to, somebody was calling and sorry. Hello, caller. Hello?
Hello, ma.
Hello, ma. Ẹ káalẹ́, ma.
Ẹ káalẹ́, ma.
Yes, ma. Ẹ káalẹ́, ma.
Yes, ma. Ẹ kú ètò, ma.
Yes, ma.
Ẹ ṣé, ẹ pẹ́ fún wa, ma.
Yes, ma.
Hello, ma.
Go on, ma. Ẹ máa sọ̀rọ̀ yìí lọ, ma.
Hello. Yes, okay, ma. Ṣé rí program tẹ́ gbé wá yìí? Ẹ ṣe bẹ́ ṣe gbé wá. Ṣé rí tí kò bá máa rí báyìí? Ṣé ráwa Yorùbá a ní gbọ́n because a gbọ́n tẹ́lẹ̀. A gbọ́n rárá, Yorùbá ò gbọ́n. Ẹ dẹ̀ máa wò, Yorùbá awarawa là ń ṣera wa. Ókè ń sìn, àwọn ṣẹ̀ṣẹ̀ ń jà ń sìn, àwa Yorùbá ṣẹ̀ṣẹ̀ ń jà ń sìn pé àwa la lè kó. Àwọn kan ló di Èkó mú tẹ́lẹ̀ tó sọra wọn di alágbára Èkó, tí wọ́n sọ pé àwọn làwọn ní Èkó. Tẹ́wọ̀n pé tí ìbò yóò bá wáyé, tí ìbò yóò bá wáyé ń sìn, wọn ò ní àní mọ̀ pé àwa Yorùbá la gọ̀ jù. Because gbogbo ìgbà yẹn tó bá ń sọ pé àwọn làwọn ní Èkó, àwọn làwọn ní Èkó, àwọn míì ò lè wọ bẹ̀. Àwa tá já àwa wa Yorùbá gan a lè wọ Èkó.
Ó ga o.
Wọ́n sọ pé àwọn làwọn ní Èkó. Gbogbo ìgbà ẹ̀yin Yorùbá Nation kò ṣe Yorùbá Nation ńgbà tán náà fẹ́ wá campaign bẹ́ẹ̀. Wọn ò jẹ́ kí wọ́n wọ Èkó. Ìṣe ni wọ́n sọ fún wọn pé Yorùbá ẹ̀yin àwọn làwọn ní Èkó, pé kí wọ́n wá kọ́ máa wá campaign Yorùbá Nation bẹ́ẹ̀, pé kí wọ́n padà síbi tí wọ́n ti ń bọ̀. Inú mi kàn dùn bíbò yìí ṣe wáyé, because tí ìbò yóò bá wáyé, à ní wake up. Nǹkan tẹ̀mí kàn máa sọ ni pé ṣé àwọn tó tí wọ́n dìbò fún àwọn Ìgbò tí wọ́n fi wọ, tí ìbò yẹn fi rí bẹ́ẹ̀ yẹn.
Yes, ma.
Kì í ṣe pé kí n jẹ́ wọn pé gbogbo wa, oníkálukú ó ní party tó oníkálukú ń ṣe. Òun ló jẹ́ kí nǹkan yẹn wá bẹ́ẹ̀. But àwọn people yẹn rí ní rí pé bóyá wọ́n rí as opportunity pé bóyá pé kinní kan.
Yes, ma'am.
But nǹkan tẹ̀mí kàn máa fẹ́ jẹ́ káwọn èèyàn ṣe ń sìn ni pé ṣebí Yorùbá gbàpò tí ìbò gómìnà nínú another party bí wọn ò bá fẹ́ bí wọn ò bá fẹ́ lòmíì.
Tẹ́ ẹ̀ bá fẹ́ Sanwó-Olú.
So kí wọ́n lọ dìbò fáwọn Yorùbá ẹgbẹ́ wọn. Nǹkan tẹ̀mí kàn fẹ́ sọ nìyẹn. Ọ̀rọ̀ yóò fa ìjà rárá.
Síjà ń bẹ̀.
Èmi lè máa ṣe Labour Party, ẹ̀yin lè máa ṣe PDP, àwọn kan lè máa ṣe APC. Mi ò lè torí pé bóyá pé kinní kan àbí pé wọ́n ń sọ̀rọ̀ pé Èkó àbí kò ń ṣe Èkó kí wọ́n á sọ pé nà, kò lè rí bẹ́ẹ̀ náà. Èèyàn ò lè fi party tó ń ṣe lẹ̀. Tèmi ni pé kó ní kálukú lọ dìbò fún Yorùbá tó wà nínú party ẹ̀.
Ṣé ti gbọ́ nǹkan táwọn èèyàn ń sọ tó ń bá àwọn èèyàn lẹ́rù gangan nìyẹn? Is us losing Lagos because of the fact that nǹkan táwọn people yìí ń sọ fúnra wọn ni àwọn èèyàn ṣe ń bẹ̀rù sí. Ẹ ṣe mà. Ó ní nǹkan kan tó send sí mi tí mo fẹ́ kà síta.
Ṣé Màámi, ó máa rí bẹ́ẹ̀.
Okay, go on, ma.
Tí kò bá rí bẹ́ẹ̀, kò ní dáa. Ó máa rí bẹ́ẹ̀ because wọ́n ti rí pé àwa Yorùbá fúnra wa, ara àwa Yorùbá fúnra wa lára wa, a fẹ́ràn ara wa. Tó ti yé yín?
Yes, ma. Ẹ ṣé gan ma.
Ṣé rí ọmọ Yíbò míì, ó wà important ju ọmọ Yorùbá míì lọ. So ẹlòmíì wọ́n ẹlòmíì rí gbogbo nǹkan bí ìgbà tó jẹ́ pé ilé ayé ò ní tán àbí ayé ò ní tán. Wọ́n mú gbogbo nǹkan yẹn, wọ́n wà máyà. Ẹ wá wo nǹkan tó jẹ́ kí nísìnyí gbogbo wọn ń bọ́ síta ń sìn, wọ́n ń bẹ̀bẹ̀, wọ́n ṣe kékeré. Àwọn ti gbàgbé gbogbo nǹkan táwọn ṣe kọjá. Nǹkan tó ṣe ń sọ pé àkọ́dá oró kò dábàdà gbẹ̀yìn ni gbogbo nǹkan téèyàn bá fẹ́ ṣe láyé yìí, kéèyàn máa rò ó kó tó ṣe é. Gbogbo ìwà téèyàn bá tó wù kéèyàn lè máa wù lábẹ́ ọ̀run yìí, kéèyàn má torí pé bóyá kóun ti wà nípò kan, àwọn kan ò ní wà bẹ́ẹ̀. Irọ́ ni o. Kéèyàn máa ro ìwà ẹ̀kọ́ tó wù òun ní ọ̀rọ̀ tó wà lẹ̀ yìí.
Yes, ma. Ẹ ṣé gan ma. Somebody sent something.
Nǹkan tèmi kàn máa sọ ni pé party tó ní kálukú bá ń ṣe, kó lọ síbẹ̀, kó lọ dìbò fáwọn Yorùbá tó wà bẹ́ẹ̀.
That's your own campaign, not pé ọ̀bọ APC or PDP or kìíní kankan o. Okay, ma. Thank you so much, ma. Ẹ ṣé gan ma. Ẹ ṣé ma.
Ẹ ṣeun mà.
Yes, ma. Ẹ jọ̀ọ́, ẹ wo, these are the fears of Lagosians. They sent something about Gbadebo Rhodes Vivo, that's the governorship aspirant. Àwọn nǹkan tó ti tweet in the past. 21st 10 2020, he tweeted, "You see how a power-drunk leadership has pushed a peaceful protest into guerrilla-type war. Can the army be everywhere at a time? You have 11 million youths in Lagos. You thought they will just run and hide with all the unemployment and poverty you created." That was for the EndSARS. So we saw that it was part of the EndSARS protesters that stood his ground as a youth. But this is another tweet he did. "Fear that word. Fear that word. IPOB will come and shoot up their shops. Even when Oba of Lagos threatens to drown or NUWCR and talks close to the market, Igbo people resisted. Biafra Day is a day to be acknowledged and respected." The fear of the Lagosians is part of this is past tweets about him being a Biafra person. I guess they feel is more an Igbo than a Yoruba and is going to bring this IPOB idea to Lagos State. That is the fear of the Lagosians. And they have seen him in so many of his, look at him with IPOB flag. That's him with IPOB flag. Peter, your madam, you are not supporting APC. Then you are out to fight against Gbadebo. What do you call that? I'm not fighting Gbadebo. Can't you understand? Peter Ebeya, God forbid, I am not an APC. I will never be an APC, God forbid. Because I don't believe in their party policies or whatever. So I am not. I am a Yoruba girl. I'm a Lagosian. And I'm fighting to hold Lagos to we Lagosians. That is it. I am a Lagosian and I stand to be corrected that there it's a nobody's land. That I will not take from any Igbo person. If you're campaigning for good governance, Give us what you can do, and that is what I stand on. But for somebody or for some of you that are campaigning for this, our Gbadebo is our son. But for you to be campaigning, saying Lagos does not belong to anybody, we are afraid of you, because if that is what you're saying, you are bringing IPOB to Lagos. When I have publicly here condemned this, what is their Yoruba nation, I've condemned it. I don't believe in it. Do you understand? I don't believe in it. I've condemned it. And so will I condemn the IPOB too. I don't believe in all these things. We want a united Nigeria. So this is an IPOB member that has contested as Lagos State governor. And that is where the fear is coming from, from Lagosians. I'm not an APC member. I'm not a PDP member. I'm not an LB member, Labour Party. All I want is a Yoruba person there. Because you are not there yet. The Igbo person is not there yet. The Igbo person is not there yet. You are already claiming the land. You are already claiming the land when you have not even been given the tickets to be the governor of Lagos State. So that's the fear of the Lagosians. I stand as a Lagosian that one day I will come out and say, I said my own as at that time, even though I do not know any of them. How can you be calling with video? Eh, àwọn wo leléyìí tó ń pè with video? It's just common sense. How can you call me with video? Please don't call me with video. I'll block you. Don't call me with video. So I will say on that day, when it happens that Lagosians, we called you. I said my own as a Lagosian. I am saying my own as a Lagosian. Ntẹ́mi sọ nìyẹn. Because if somebody had tweeted in the past, look at the tweets. Look at the tweets. We never knew that he had that background in the first place. Even if you're campaigning, we are one Nigeria. Hello. Hello, caller.
Good afternoon, ma'am.
Good afternoon, ma'am.
Yes, ma. Mo fẹ́ dá sọ̀rọ̀ tẹ́ ń sọ ni about the governorship thing in Lagos State.
Go ahead. Go ahead.
Very Yoruba, we are very, very accommodating. We are very, very accommodating anywhere we are in the whole world. We are very accommodating. And then the other tribe are using that against us. Because right now, a Yoruba man cannot go to Onitsha market to go and get a land even fẹ́ tajà. It ought not to be so. But kò rí bẹ́ẹ̀ l'Ékòó. Everything that Yorùbá ò lè ṣe ní East, àwa gbà kí Igbo ṣe bẹ́ẹ̀ ní South. And that doesn't mean that wọ́n wá rìn jìn. A lot of tweets of the guy, I will send them to you. Calling Asiwaju a goat, saying IPOB is coming, this, da, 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 da. It's not kò wà ṣe kí rárá. And all the ẹ̀yin ọmọ Èkó, ń pẹ́lẹ́ máa ń fẹ́ pọ́ ọmọ Èkó ní.
Bẹ́ẹ̀ ni, mà.
Gbogbo ẹ̀yin ọmọ Èkó, á dákẹ́ dìde. Because if you let this thing sleep, everybody will live to regret it. Ẹ jẹ́ ká fọ̀rọ̀ party sílẹ̀.
Ebi ò tí ẹ ọ̀rọ̀ party ló kàn mí pẹ̀lú party. Èkó lèmi ń jà fún, ọmọ Èkó lèmi. Nítorí ẹ̀ lèmi ṣe jáde. So not because of any useless party.
Ọmọ Èkó ni màmá mi náà. So I called my mom. I said, ẹ̀yin Gonzalo, ẹ̀yin onílẹ̀ gbálẹ̀, ẹ̀yin onílẹ̀ ibo lẹ wà. Wọ́n bá gbalẹ̀ Èkó mọ́ yín lọ́wọ́ yìí. Àwọn ọmọ yín á ṣe ẹrú Emeka in another 4, 5 years. Tẹ bá sì torí pé ẹ̀ ń ṣe, ẹ̀ ń jà fún party nísìnyí. Tẹ bá ta birthright yín, kò ní bọ́ sí i. So bẹ́ẹ̀ tẹ bá bá wọn tó náà ń bínú, ó máa á dá kéèyàn fi ìbínú wọn sínú ilé. Tí wọ́n bá jẹ́ kí ó sleep, that guy, I'm very sorry o, I don't want to me kí n attack èèyàn kínní, but there is a video of him going around. Even the Yorùbá gangan kò lè sọ.
Ẹ bọ̀tá tiẹ̀ níná is a bọ̀tá, is a bọ̀tá.
I will forward you a lot of videos about him. Ó wá sáré lọ ń delete gbogbo tweet ẹ̀. Tí àwọn ọmọ Èkó bá lajúlẹ̀ síbẹ̀ bá ṣẹlẹ̀, wọ́n á yí àwọn lẹ́nu pé gbogbo àwọn tó wà láláùsá pátá wọ́n máa lose iṣẹ́ wọn, wọ́n á lọ máa káwọn Emeka alátòníṣà láti wá gbàṣẹ́ lọ́wọ́ wọn.
Ah, wow.
So àdàkẹ́ bá wa pariwo ẹ̀ dáadáa torí ọmọ Èkó ni èmi ò ń sọmọ Lagos, màmá mi ọmọ Lagos Àlàbọ̀, I'm from Ikorodu, and Ikorodu too is Lagos State. We should not open our eyes. Even Ikorodu, everywhere tẹ́ bá dé bẹ́ẹ̀ sìn, Igbo ni. Because we are accommodating. People are saying Aṣíwájú ló gbà wọ́n láàyè. Tàlá Aṣíwájú ò ṣe dáadáa fún wọn ni. Wọ́n tún máa ní nítorí pé Aṣíwájú ò ṣe dáadáa fún wọn ló ṣe ṣe bẹ́ẹ̀. Tẹ́rù bá ti pẹ́ ńlé, alájọbí ló máa ń bú o. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn o.
Ẹ ṣé.
Ẹ ṣé mà, God bless
Ẹ ṣé, God bless you, ma. So títẹ̀mí kò ṣe mo ẹ mọ stand me, because when I saw all these tweets, no, let's just be realistic. These are tweets from our governorship candidates. That's the fear. Hello?
Hello?
Hello.
Yeah, good evening.
Yeah, good evening, ma.
Yeah, I'm calling back.
Yeah.
I want to ask the guy saying Lagosians are becoming bigotry. I asked him, and I just said to him now, show me an Hausa or a Yoruba councillor in any of the eastern states, and I will say people will vote Gbadebo in Lagos. Show me an Hausa or Yoruba commissioner in any of the eastern states, and I will tell people vote Gbadebo. A man that is Yoruba, the Yoruba is speaking, when you even hear it yourself, you will be irritated.
No, that one is a bota. The boy is a bota. Me too. My children don't speak Yoruba, so it doesn't really matter, really.
You don't get it?
Yeah.
You can't even come. You can't even have a proper conversation in Yoruba. You're telling me that one will be the governor of Lagos State, and you said we are bigotry and we are becoming tribalist. In your land, can a Yoruba man buy land? They should ask them that question. But ṣe báwọn bàbá bàbá ti wá owó fàájì tó wọ́n ti talẹ̀ tó ta gbogbo ẹ̀tọ́ tó gbà tó fi ṣe fàájì, ṣebí nǹkan tó fẹ́ nìyẹn. Ṣe bóun là ń rí sìn? Ṣebí nǹkan tá à ń rí nìyẹn náà. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀ ni wọ́n èèyàn tó sọ pé kóun jẹ́ Yorùbá, ó ní Nnamdi Kanu is not even in Nigeria, but if you think people in the South East don't listen to him, think again. And he was showing our burnt VLCs and he was happy that our heritage was being destroyed, and he wants to govern that same state. Abba, this is not supporting any political party. Vote for any Yoruba in any political party. Not that bigot person. Somebody that is so unhappy when I go by dancing, you see only their flag.
When they burnt.
Now want to tell me that person will rule in the Yoruba land. Táwọn Yorùbá bá tiẹ̀ kọ̀, a máa padà wálé, a máa padà wá wí ni. But lórí eléyìí kan. So that man, I have told him, just show me in Ajegunle. I will tell you councillors that are Igbos. I will show you Hausas that are councillors. The vice chairman of the local government at the time was an Igbo person. Accommodation yẹn ó ti pọ̀ jù fún wọn débi pé a ti gbà wọ́n láyè jùlọ yẹn ṣe ogo nǹkan tó ń ṣe yẹn. So tí ó ẹ tó bá dẹ̀ ti ń ṣe yẹn, we should tell them to. Àwa náà lè sọ fún wọn pé okay, our land, we are not selling it longer, carry your house. Kò sí wàhálà ń bẹ̀. I know a family that they lease their own land 99 years. So mo mọ̀ pé lẹ́yìn abẹ́rẹ́ tí máa kọ ogun ọlọ́gbọ́n. So when you want to talk to somebody having those kind of tweets, you don't understand.
I do.
Abba, ẹ jẹ́ ká wà fair pẹ̀lú ra wa. Hatred for Tinubu or Sanwo-Olu is none of my business this time around. But protection of Yoruba land, that is what I'm interested about. So anybody that wants to call it bigotry, tribal, go and say whatever you want to say. Go and do it.
So everybody needs to protect their own land.
Thank you.
Thank you very much. It's not about bigotry or whatever. It is about us protecting our land as a Yoruba person. Like I said, I do not know any of these political parties. I don't belong to any one of them. Please, I'm not campaigning for Tinubu's people. I don't, I've always condemned their acts in Lagos State. So please, this is about my own Lagos. Tí mo ṣe nígbà má wà lọ́wọ́ tèmi nìyẹn. Ṣé tó kàn mí pẹ̀lú ọ̀rọ̀ àwọn.
Hello, àǹtí Àjọkẹ́.
Hello, hello, ẹ káalẹ́ mà.
Hello, ṣé ń gbọ́ mi?
Go ahead, ma.
Hello.
Hello, go ahead.
Nǹkan tí mi rí síbẹ̀ ni wípé ṣe rí Jagaban kò jẹ̀bi o, like nǹkan tí Kọ́lá yẹn sọ, Yorùbá are very friendly, so òun ni. So I don't see anything wrong nígbà ẹ jẹ́ ká padà sígbà tí àwọn Ìjùkù tí wọ́n fẹ́ ṣe Biafra kó tó di pé ọ ní I think ọ ní lára àwọn nǹkan tí Tinubu náà rò ní pé let's be a one Nigeria, one nation. So I don't see anything wrong pé Igbo, Hausa, Yorùbá àjọ ń ṣe together. But because ìwà wọn ni ìwà wọn ni, that's the reason why everybody doesn't want Igbo there. Òun ni. But to me, everybody have seen what happened now. So I believe èṣù tí yàn ti mọ̀ tẹ́lẹ̀ ó dáa ju tí yàn fẹ́ gbé sí lọ.
So let's just, to me, I'm not a politician, but I just said, okay, let's continue with the continuity.
Èmi ò, don't come and tell me about continuity here. Please, please, please don't come and campaign for, don't come and campaign, don't come and campaign. Hello, madam, don't campaign.
Because I watched one video that they are saying, tí màmá bọ̀bọ̀ yẹn, màmá Labour sọ wípé is their right, àwọn làwọn nílẹ̀ jù l'Ékòó, àwọn làwọn ṣe kinní kan. I was like, ah, ah, because they started the tribalism fúnra wọn, àwọn kankan ló kọ́kọ́ bẹ̀rẹ̀, not the Yorùbá.
That's all my own anyway.
So if tí Yorùbá bá wá sọ pé àwọn fẹ́ dúró, àwọn fẹ́ stand on Yorùbá, I don't see anything wrong in there. So me ṣe mi jẹ́ lówó wọn, I'm not a politician, but I support Sanwó-Olú. I'm not campaign for any.
Don't campaign for Sanwo-Olu here, please. I'm going to put you off. I don't want you to talk about Sanwo-Olu here. I'm sorry, madam. I don't want you campaigning for any political party here. I am not into politics. What I am talking about is what I've seen. Look at people are sending videos of the same person. This anyway, this is a politician, so he might put Tinubu there as a goat or whatever. That's not my own business. Do you understand? What I am concerned about, and I will stand on it, is the fact that he is campaigning for IPOB, and that is my own concern. It's not about him or whatever. I just don't want. No, that's what I said. I put her off. I just don't want somebody that we cannot trust, that we.
People say Gbadebo ó gentle.
That's him talking.
Gbadebo ó calm. Ẹjọ́ ẹ̀dá ìsinmi. Àgbàlagbà sọ wípé iyọ̀ ìkùn ọ̀rọ̀ tí mo fẹ́ sọ kó pọ̀. Tẹ̀bá fẹ́ olùdíje tó ní experience mo ti dé.
That's the governor. That's the governorship aspirant of Labour Party.
You are looking for somebody that will fight.
Hello, caller.
Hello, ma.
Yes, ma.
Hello.
Hello, ma. Go ahead, ma. Go ahead, ma.
Hello, Joke.
Yes, ma. Go ahead.
Hello. Yeah, God bless you, ma. Yorùbá ni mo fẹ́ sọ, torí ọmọ bíbí Èkó ni mí. Ìyá tó bí mi, ọmọ Ẹ̀pẹ́ ni, bàbá mi, gbogbo igun mẹ́rẹ̀ẹ̀rin tán ti bí ní Lagos Island ní Ẹ̀pẹ́ yàtọ̀ sẹ́kọ̀ọ́. Ṣé rí, we want ìjọba tó máa help wa, tó máa help àwọn ọmọ wa. Ẹ wo gbogbo àwọn ọmọ tó ń gba owó lórí títì l'Ékòó yìí, kò sí ọmọ Lagosian nínú wọn. Àti Àjọkẹ́, you know that ọmọ Èkó ni yín. Tẹ́ ẹ̀ bá tiẹ̀ wá gbé l'Ékòó mọ́, tẹ́ ẹ̀ gbé láìláìlọ́, ẹ̀ ń gbọ́ orúkọ wọn, ẹ̀mọ̀lú tán ti wá. Wọ́n dẹ̀ ń rí owó gidi láàárín Èkó, wọ́n dẹ̀ fi ń fìyà jẹ àwọn ọmọ bíbí Èkó. Apart from wípé bóyá ọ̀rọ̀ gómìnà kò ṣe gómìnà, owó wà ní Lagos Island wa yẹn tá lè fi build Èkó. Tó yẹ pé tó bá fẹ́ ta building kan l'Ékòó, tó bá sọ, táwọn family yẹn bá sọ, tó jẹ́ pé owó tó bá gbà lórí títì ẹ̀, ìjọba Lagos local government ẹ̀ lè fi rà á. Kó dẹ̀ ṣe fáwọn ọmọ Èkó, kó dẹ̀ yọ ń ṣọ́ọ̀bù ṣọ́ọ̀bù, kó dẹ̀ máa rent ẹ̀ fáwọn ọmọ Èkó. Ẹ wò wọ́n, wọ́n máa fún ní àwọn tán àwọn òṣèré 3 million tó fẹ́ ṣe party.
Tó fẹ́ ṣe party.
Èmi tí mo, you see, all these things as well. Ṣé rí, ẹ jẹ́ ká kọ́ pààrọ̀, mi ò sọ ti LG. Àwọn other parties náà tó jẹ́ ọmọ Èkó, Lagos State wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni mà, nǹkan tá à ń sọ nìyẹn.
Ẹ wo gbogbo wọn pààyàn ní school. A sọ pé a nídìí ọlọ́pàá. Tó ń sọ pé kọ́lọ́pàá kọ̀ọ̀kan tiẹ̀ máa wà ní school kọ̀ọ̀kan. Kó lè máa mú àwọn ọmọ yẹn sọdá, kó máa ṣe gbogbo kinní yẹn. Ìjọba ò dìde kó sọ fún wa pé kó tiẹ̀ wá jáde pé à gbogbo nǹkan tẹ́ sọ yìí o, a ti gbọ́. Ẹ jẹ́ ká máa wò nǹkan tá a máa ṣe kalẹ̀. Ọkọ́ bẹ̀rẹ̀ látàwọn school kọ̀ọ̀kan. Wọn ò sọ nǹkan tá a kàn fẹ́ ní Lagos State ni mo pé àfẹ́ no mọ bàbá sọ pé bàbá kan ló no, we want a neutral person ká tó dẹ̀ máa tọ́ bọ̀wé fún wa. Tí ó bá ti ṣe kínní, àwa la máa campaign lọ pa. Ẹ wo gbogbo ilẹ̀ tó ń tà lọ́nà Ẹ̀pẹ́ yẹn nísìn, wọ́n ń ta gidi, Lagos State government ló ń gbé fún wọn tà. Àwọn tó wá ń ra ilẹ̀ yìí láti tún ta, àwọn ọmọ Yíbò ló pọ̀ jù nínú wọn lẹ́ ń gbé fún kó máa bá yín tà wọ́n. Wọ́n dé ilẹ̀ tẹ́ pé tẹ bá fi kọ́jà ẹ̀ bí àwọn Jákàndé, bàbá tèmi nílé ní Jákàndé Estate ní Ìpàjà. In those days táwa kéré, school ní African Church yẹn ni mo lọ. Ó ń kọ́ wọn yàrá yẹn ní kéréje kéréje táwọn èèyàn ń gbà á, tó ń sanwó yẹn díẹ̀ díẹ̀. Ìjọba gbowó tẹ̀ ń rí Lagos State díẹ̀ lè fi ṣe é káwọn ọmọ Èkó kọ́ benefit ẹ̀. Gbogbo ẹ̀ lẹ́ ń kó fún wọn tàǹsìn tó lọ ń kó fún wọn ní gidigidi. Nígbà tí mo gbọ́ tó lọ kọjá ẹ̀pẹ́, wọ́n ti ń ta gbogbo ẹ̀ ń tàn, wọ́n lọ ń kó fún àwọn estate agent ẹ̀ kó máa bá wọn tà á. Nǹkan tó yẹ kẹ́ lè ṣe fáwọn ọmọ tó yẹ pé Èkó máa dé bá tẹ̀lé list ẹ̀ fún pé 50 years ni.
Tẹ bá sanwó ẹ̀ta after 50 years, ó ti di Lagos State. Wọn ò ṣe gbogbo yẹn, wọ́n ń ta dànù ni, wọ́n ń ta dànù ni. Ẹ ti ta gbogbo nǹkan ta fi ń jọ́ mi Èkó tán. Ẹ ti ta gbogbo nǹkan ta fi ń jọ́ mi Èkó tán. Gbogbo lẹ Banana Island tán ṣe tán lé àwọn ará márùn kan tó di Lekki Phase 1, Lekki Phase 2 yìí, tó ó tún di tọmọ Èkó mọ́? Kó ń ṣe tọmọ Èkó mọ́. Àwọn olókọ́kọ́ bàbá wa yìí náà ló kọ́kọ́ bẹ̀rẹ̀ ilẹ̀ títà lẹ́kọ̀ọ́. Àwọn olókọ́kọ́ bẹ̀rẹ̀ sí ta gbogbo àwọn ilẹ̀ yẹn. Èwo kò ṣàwọn ṣàǹfààní kankan fẹ́kọ̀ọ́. Ẹ jẹ́ ká a fẹ́ ìyípadà ọwọ́ tuntun. Ọmọ bíbí Èkó ni ọmọ àwọn bàbá tàwa yìí nílé ní Tòkunbọ̀ yẹn tó dẹ̀ tàtàṣì kankan sí ó wà ń bẹ̀. Ìyà ló ń jẹ́ káwọn ọmọ yìí máa tà ìyà àti party. Àti ẹ̀jọ̀kẹjọ ẹ ṣe ṣóò kan lórí ọmọ àwọn party ní lílọ. Ẹ̀yin Ìbò ń tajà ní etí kọ́tà, ẹ̀yin náà ń tajà lọ́lọ́wọ́ tó tí wọ́n ti lọ gba plaza, wọn ò dá aṣọ 10,000, 20,000 kan gbé nǹkan yín lọ sí party.
Bẹ́ẹ̀ni, party ni tiwa.
Ibi tá ti ní
Bí àfiṣe bí yẹlẹ àkọ́ wa lọ́gbọ́n.
Ẹ̀ rà àǹkárá 10,000, àǹkárá tẹ́fẹ̀ ìfúnra yín lẹ́ ń ta 2,000, ẹ̀ rà 10,000, ẹ̀ rà gèlè sí ìtúgbò nǹkan yín lọ party, ẹ̀ ṣáta mọ́tò, ẹ̀ tún ná 20,000. Ọmọ Ìbò kò tiẹ̀ pamọ́ o.
Ẹ wá náà ń ṣe dáadáa jù
Ẹ wá rí lọ́la, ó lọ ra plaza kan. Ẹ ṣe ṣó lórí kinní yẹn.
Yes, ma'am.
Olúwa máa ṣe party, ẹ̀yin mẹ̀kúnnù tẹ wà lórí títẹ̀ ní dandan lẹ máa débẹ̀. Inú àdáṣọ ẹ̀dá gèlè ẹ lọ́wọ́ ètò owó síbẹ̀.
Bẹ́ẹ̀ni, kò sí rọ́ńbẹ́.
Táwa bá ń ṣe irú ẹ̀ ní àwọn ìlú òyìnbó ta wà yá àti àlọ́kẹ́, bóyá lẹ lè ta glasses ojú yín yẹn.
Bẹ́ẹ̀ni mà.
Tẹ́lẹ̀ ń ta yẹn, àwọn nǹkan tẹ̀ ta. You can do it.
Tàgò.
Ẹ lè pé bí ó ti yín. Ẹ wà ní títì inú òòrùn. Ẹ wá mú owó tẹmọ̀ ẹ pàǹkárá yìí o, 2,000 lọ́nkà, ẹ wá ra 10,000. Ẹ ti lọ sí party, ẹ tún gbé pálí Indomie, pálí ọṣẹ.
Ẹ tún ha, ẹ tún ha.
Wọ́n máa ẹlòmíì ṣe ọjọ́ kan ní party gbajúmọ̀ lélẹ́yìí, òróró la kójọ yìí sí nìkan, irú party gbajúmọ̀ yìí ni kẹ́ máa wá. Tẹ bá máa rí ń jọ kìdí títí tí ló ti ń tajà.
Ló ti ń tajà lẹ́yìn.
Èyí yìí ń gbàjọba mú lọ́wọ́. Owó tó yẹ kéyìí kó jọ kẹ́ fi ṣe nǹkan tó dáa fún ẹ, you are wasting it. Ẹ ń waste ẹ̀ dànù. Ẹ̀yin náà ẹ bá ti gbọ́n ti tẹ́ ẹ̀ lọ́pa tí wọ́n tẹ́ ẹ̀ bá wọn ṣe kárí mi mọ́. Owó yẹn náà tó máa fẹ́ ta plaza àkọsẹ́yìn bá ti gbẹ̀yìn márùn-ún lè dáwọ́ jọ kẹ́ lọ́ra.
Bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ẹ̀yin lè máa jẹ olórí níbẹ̀. Olórí pasílẹ̀ yìí máa ń jẹ níbi táwọn Ìbò máa wọṣọ ẹyọ kan lójoojúmọ́ wá sí ṣọ́ọ̀bù tó ń pa owó tiẹ̀ jọ, àwa máa ra gbogbo nǹkan tiwa yẹn. Àwa máa múra máa wà kára lọ party. Ẹ bá gbọ́ àyà kí kò ti yá o, wọ́n ti gbé pálí òró, kí ni wọ́n fẹ́ rà? Nǹkan tó wà lórí tiwa nìyẹn. Àwa ń fà sẹ́yìn, àwa ń fà sẹ́yìn. Ẹ wá ní Ìbò ń gbàjọba wọn, èmi ò blame wọn o, èmi ò rí wọn dálẹ́bi torí mi ta wò táyé bàbá wa àtàyè bàbá bàbá tiwa, gbogbo ẹ̀ wà ní àmójilẹ̀, ó wà ní sàlẹ̀ kó lè sábà. Àwa ní gbogbo àwọn òòtá gbogbo tí nǹkan fáwọn àtòkù ní pé ẹ jẹ́ ká gbájúmọ́ láì ìgbésí ayé wa, ayé tọrọ jẹ lọ́wọ́ Yíbò. Téèyàn márùn bá ra building kan, ẹ ti jọ ṣèwé pẹ̀lú márùn ìdẹjọ dáwó pọ̀ lẹ́ra. Àwọn Yíbò náà lówó náà, nǹkan táwọn náà ń ṣe nìyẹn. Bọ̀ party nìkan ni problem tiwa. Ká dẹ̀ máa lẹ́ni tí ò wọṣọ tó ya kẹ́ máa bú. Níjọ́ ta bá ti gbọ́ ọgbọ́n àti face reality, ká face nǹkan tó jẹ́ ẹ̀tọ́ wa. Ẹ jọ̀ọ́, ọmọ Ìgbò ní láàrin ọdún kan ní Lagos Island, wọ́n máa parẹ́ yẹn nígbà tó máa rí pẹ̀lú ìgò ògbà fáwọn tẹ́yìn náà ti ṣàwọ́ yìí tó yá, wọ́n fẹ́ ta plaza yóò yá, ìyá alágbájá ìlú ló wà lọ́wọ́ ẹ̀, àwọn márùn-ún yẹn jáde ọ̀pọ̀ ẹ̀jẹ̀ ara ẹ yẹ jẹ́ àfi rent fún wọn. Èrè tábà wúwo yẹ ìta tó lọ ra floor lọ́dọ̀ ẹlòmíì. Mo rè pé ìyá mi, ọjọ́ yẹn gangan ni gbogbo wa ẹ̀sìn máa ṣe gbogbo ìtẹ́ ìsàn ń dìbò, wọn ò dìbò yìí. It has nothing to do with us. Ẹ jẹ́ káwa kọ́kọ́ lọ tọ́jú inú ilé wa, ká mọ nǹkan tó yẹ ká ṣe.
God bless you.
Ibo ń bá wa lọ party of dance, àwa yìí nìkan ni. Gbogbo nǹkan tó ń jẹ́ ká ní step back nìyẹn. Ká ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ pẹ̀lú ìjọba. Ẹ jẹ́ kọ́kọ́ lọ ṣèjọba inú ilé ara wa, láàrin ara wa, ká kọ́kọ́ tún àárín ara wa sí, ká kọ́kọ́ jẹ́ kó rí wá pé láti train àwọn ọmọ wa tó ń bọ̀, kíyà yìí má pa wá, kíyà yìí má pa wá. Èyí rí pé gbogbo nǹkan ó máa tí Yíbò bá rí pé àwa gan, àwọn Yíbò yìí náà lè lọ́ọ́ rajà lọ́wọ́ tán bá lé wọn lọ, ẹ̀ lè stand. Wọn ò lè stand. Àti Àjọkẹ́, ọlọ́wọ́n bá mo fi sọ fún wọn ò lè stand. Ọwọ́ wọn lọ́sọ̀ wọn lọ gba bàtà láàárọ̀. Tẹ bá tún èmi tẹ́rí bẹ́ẹ̀, wọn lọ fi àǹkan yín lọ party ni o. Wọ́n máa lọ fi àǹkan yín lọ party, wọ́n dẹ̀ máa lọ fi dáǹkàrà 2,000, 10,000 àti kejì.
Kábíyèsí o.
Wọ́n lè ní àǹtí Àjọkẹ́ ní láti London, wọ́n fẹ́ ṣe 60 years birthday wọn. Ní ìgbọ́dọ̀ má dédé òróró ni mara ìbọn náà rà ọṣẹ kínní kan, ọṣẹ tẹ́ ẹ̀ lè ra pálí ẹ̀yẹn kẹgbẹ́ sílé táwọn fọ́ tó máa wíṣù fún family ni. Ẹ̀ wá gbé pálí ọṣẹ yẹn lọ party, ẹ̀ lọ ha dànù. Àǹtí Àjọkẹ́, we have a long way to go.
We have a long way to go.
We have a long way to go. Ẹ jẹ́ àkọ́kọ́ ṣèjọba lé ara wa, ẹ jẹ́ àtijọba ti tó ń rùlù wa sílẹ̀. Tá bá ti ṣe yẹn, èyí tó kù kékeré ni. God bless you, my sister.
Thank you so much. Thank you. Oh, this caller nailed it. God bless you. Wọ́n ní ká kọ́kọ́ lọ tún lè wá ṣe náà. Party ká lọ náwó sáyìndé lórí tiwa.
Wọ́n ní ká kọ́kọ́ lọ tún lé wa ṣe. Àwọn ọmọ Ìgbò á máa wọṣọ tó ya, wọ́n á dẹ̀ ní gbogbo nǹkan tó pọ̀ rẹpẹtẹ.
Hello, ma.
Hello, hello, caller.
Ẹ káàsán ma.
Go ahead na, ẹ máa sọ̀rọ̀ lọ.
Ẹ jọ̀ọ́, ṣé a lè chip in?
Ẹ chip in, ẹ chip in, ẹ chip in, ẹ chip in.
Lórí nǹkan Ok ma. Ẹ as àwa Yorùbá, ẹ jẹ́ ká kọ́kọ́ sọ̀rọ̀ pẹ̀lú àwọn real estate tó ń ta ilẹ̀ Yorùbá. Tẹ bá rí àwọn Haúsá, ẹ lè rí pé wọ́n ń ṣe sales, pé wọ́n ń talẹ̀ iye báyìí, iye báyìí, iye báyìí. Táwọn Ìgbò bá dẹ̀ tiẹ̀ tún ṣe real estate gan-an, wọn ò lè tà fún aráàta, ara wọn ni wọ́n ń ṣe fún. Ṣùgbọ́n àwa Yorùbá, àwọn ilẹ̀ tó ń tà gan-an, ẹni tó bá náwó lọ́wọ́ ni a máa ralẹ̀ níbi kan. Àwọn real estate yẹn, wọ́n máa rílẹ̀ ńlá, wọ́n kàn máa gba sí ọ̀fọ̀, wọ́n máa tà fún anybody níta. Tẹ́ bá dẹ̀ wo gbogbo àwọn real estate tó ń ṣe advert yìí, ẹ̀ ló ṣe ń gbọ́ mi mà?
À ń gbọ́ yín mà. À ń gbọ́ yín mà.
Tẹ́ bá rí wọn tó ń ṣe, àwa Yorùbá, ibẹ̀ ló pọ̀ jù sí. Àwọn Ìgbò tó ń ṣe, tẹ́ bá ṣe ń pé wọ́n ṣe real estate, wọ́n ṣe kínní, ẹ lè rí pé Yorùbá máa ralẹ̀ ńbẹ̀, wọ́n lè tà fún wọn, wọ́n máa give excuse ni. Ṣùgbọ́n àwa Yorùbá, ilẹ̀ ibi ilẹ̀ yẹn gangan náà ti mú wa. Àwọn Èkó dẹ̀ ni ibẹ̀ náà ti kọ́kọ́ ti bẹ̀rẹ̀, tó jẹ́ pé àwọn South West yòókù náà táwọn náà ṣe ń pé wọ́n ń ṣe real estate, kọ́kọ́ stop àwọn real estate developer from selling land. Ìyẹn ni ó yẹ kọ́kọ́kọ́ ṣe ná. Tá a bá fẹ́ stop gbogbo nǹkan báyìí, ó yẹ kọ́kọ́kọ́ stop ẹ̀ nà, torí pé bá a ṣe ń ṣe ń pé àwọn developers yẹn tó ń ta ẹ̀ ń tà fún aráàta, wọ́n kàn máa ralẹ̀, wọ́n máa ralẹ̀ mọ́ wa lọ́wọ́ ni. Kí la fẹ́ ṣe sí? Kò sí nǹkan tá a máa ṣe sí náà bọ̀. Nítorí kíni náà? Torí owó ni. Everybody kàn ń talẹ̀, wọ́n ń ṣe gbogbo ẹ̀ nítorí owó. Ibo làwa tá a jẹ́ Yorùbá, ibo la fẹ́ dé sí? Tàbá dẹ̀ sẹ́ pé ìlú wọn dẹ̀ ní àwọn gan sef, wọn padà lọ sí ìlú wọn mọ́, tó jẹ́ pé ìlú wọn gan wọ́n ṣe ń pé stay at home order náà ń ṣe fún wọn. December yìí, most of àwọn tó wà ní Èkó, wọ́n complain pé àwọn ò lè lọ sílùú nítorí wọ́n ń pààyàn, ṣe gbogbo ẹ̀. Ibi Yorùbá tẹ̀lẹ̀ tó wà, ibẹ̀ náà ra ilẹ̀ tó ń ṣe gbogbo ẹ̀ sí. Ṣùgbọ́n àwa, anybody tó bá ti lówó ni à ń gbà, à ń gbà, à ń gbà, àti ẹ̀wọ̀n pé ah, àwọn ará wọn máa ti ń ralẹ̀ lọ́wọ́ wa. Ó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ nìyẹn. Ó yẹ kí àwọn other states náà kọ́ máa fi yẹn náà fi kọ́gbọ́n, bójú Ọ̀yọ́ State ní, bójú Ògùn, Ọ̀ṣun, gbogbo and everything, kọ́kọ́ stop àwọn real estate developer yẹn náà from selling land. I'm not saying kìíní, but ó yẹ kó kọ́kọ́ stop ẹ̀. Government kọ́kọ́ tiẹ̀ ṣe nǹkan, kọ́kọ́ stop ẹ̀ náà, torí pé yẹn ó ń really affect wa, torí àwa Yorùbá, ìfẹ́ owó yìí náà ni wọn ò kí ẹ. Ìfẹ́ owó yìí ni wọ́n máa talẹ̀, wọ́n máa ṣe gbogbo ẹ̀, wọ́n kàn máa talẹ̀ fáwọn aráàta. Àwọn yẹn dẹ̀ ń rà, kí ló kà wọ́n?
Ẹ ṣe máa, ẹ jẹ́ ká tún gbé caller mi.
Wọ́n rà.
Ẹ ṣe gan ma, ẹ jẹ́ kẹ́lòmíì tún pè. Ẹ ṣe gan ma. Hello, hello, caller. Ah, kí ni wọn yìí o? Wọn ṣe àwọn tí kò ní. Ah, Ọlọ́run o, it is well. What we can say náà ni pé ẹ̀yin ọmọ Èkó, ẹ má ẹ̀kọ́ gbèkó mọ́ yín lọ́wọ́. Hello, caller. Hello, caller. Mo ti gbé e. Kí ni yín ò lọ? Hello, caller. Hello.
Hello, Aunty Àjọkẹ́, ẹ káalẹ́.
Yes ma, ẹ káalẹ́ ma.
Hello, ẹ káalẹ́.
Ẹ káalẹ́ ma. Ẹ go ahead ma.
Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ ma.
Ẹ kú ètò mà.
Yes ma.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ dá sí ètò yẹn ni mà.
Ẹ go ahead ma.
Yes ma, ẹ ṣé mà. Àkóso mi ni. Nǹkan tèmi kàn fẹ́ sọ ni pé àwa tajọ, because èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí náà, mi Èkó lèmi. Ẹ jẹ́ ká lọ ṣe nífò. Nísìnyí, bí nǹkan tẹ́ sọ, Ọlọ́run ní jẹ́ kẹ́ sọ̀rọ̀ tán, ẹni ká má sọ̀rọ̀ nípa party, which is good. Kò tiẹ̀ ní lè dá wàhálà sílẹ̀.
Bẹ́ẹ̀ ni ma.
Ẹ jẹ́ ká lọ dìbò fún Yorùbá ẹgbẹ́ wa.
That is it.
Tó bá jẹ́ àṣìfẹ́ máa gbọ́hún Èkó. Because mo rántí kó tó di pàwọ́ àì travel wá sílùú òyìnbó. Mo mọ báwo làwọn ọmọ Ìgbò tí lọ́ṣẹ̀ tí ń lo ilẹ̀ kó tiẹ̀ tó di gbogbo time yìí rárá mà. Láàárín Balógun nígbà wọ́n máa ń pè bọ́ kan ní World Bank. Ẹ mọ kọ́tò lè máa pèèyàn ní World Bank.
Nígbà yẹn, tó jẹ́ òun ló jẹ bàbá ọjà nígbà yẹn, aṣọ ẹ̀ máa ya báyìí, máa dàbí pé kò ní kọ́bọ̀ lọ́wọ́ ní irọ́ ni. Wọ́n dẹ̀ ti ra gbogbo nǹkan tán pátápátá. Ẹ wo gbà kan, mo máa sáré dà síbì kan. Ẹ̀hún lady tó ń ṣe fíìmù tó ń pè ní Lizzy Anjorin yẹn, ó ń sọ̀rọ̀ kan, ẹ mọ̀ pé ó dàbí pé àjà yẹn lòun náà ń gbé pé à Kò dárúkọ elédè tó já elédè míì tí wọ́n á ra gbogbo ilẹ̀ yìí dànù níbí báyìí.
Bẹ́ẹ̀ni ma. Bẹ́ẹ̀ni ma.
Ẹ̀yin ará bí ìyẹn dìde kẹ́ máa ra nǹkan. Wọ́n ti rà á tán, ṣèbóun náà lélẹ̀. Tó bá jẹ́ pé kò ń sọ̀rọ̀ election no election tó dá gbogbo wàhálà yìí sílẹ̀ sí, everybody ò ní mọ bí nǹkan ṣe ń lọ.
Kò sí
Nǹkan ti ṣe wá lẹ́kọ̀ọ́ nípa ìjẹkújẹ àwọn bàbá wa dẹ̀ ni.
Ah, Nǹkan ti ṣe wá lẹ́kọ̀ọ́.
Mọ́mì tó dẹ̀ sọ pé láti inú ilé, inú ilé náà ní lóòótọ́ díẹ̀ wà ń bẹ nínú ilé, because ilẹ̀ tó nísìn ibi tẹ́yìn ti wá nísàlẹ̀ kókó jẹ́ inú agboolé kan náà láti wá. Ilẹ̀ tó kan gbogbo wa, bàbá kínní kan á kò lọ dá, á lọ dá jókòó tẹ̀, á dẹ̀ lọ tà á. Á dẹ̀ sọ pé kí làwọn tó kù fẹ́ ṣáà dé lè ṣe nǹkan kan. Ẹlòmíì tó bá tẹ̀ ti wà òkè á ní wò ó, jẹ́ kí n máa lọ ń tèmi jàre. Nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé ibi tèmi ti jáde. Ọkọ̀ ń ta gbogbo kinní yẹn nítakùtà. Ẹ wá ta fáwọn tó jọmọ ìlú titi yín, ẹ ta fáwọn Yorùbá tó wá látòṣogbo, ẹ ta fẹ́ni tó wá láti Ìbàdàn, ẹ ń ta fáwọn elédè míì. Àǹtí Àjọkẹ́, ẹ lè dáná bra kẹralẹ̀. Mo ní ọ̀rẹ́ tajọ lọ sí school tó fẹ́ yíbò, ọwọ́ ẹ̀ di Amẹ́ríkà ló wà. Ó fẹ́ ralẹ̀ sásàbà, wọn ọ̀tá fún ọ ní àfi tó bá jẹ́ orúkọ ọkọ ẹ̀ ló máa fi rà á.
Ẹ ṣé gan ni, ẹ ṣé.
Ṣé nǹkan tí mo sọ yìí ti yé yín mà?
Ó yé mi.
Ní pé àti tó bá jẹ́ orúkọ ọkọ ẹ̀ ló máa fi rà á. Ẹ dáhùn bọ̀, tó bá jẹ́ tiwa, kò sí nǹkan tó kà wá, àtẹni tó fẹ́ Haúsá, àtẹni tó fẹ́ Yíbò, everybody tó bá ṣàti kówó sílẹ̀, go on sọ̀hún ni. Ọlọ́run á bá wa ṣe o.
Àmín.
Ẹ ṣé mà.
Ẹ ṣé. Like I have seen some comments here. Definitely, I've always said it. The youths are tired of the recycled leaders. But does that mean we have to sell our heritage? I am not campaigning for Tinubu. In fact, if you have been coming on my line, you will know I have always said it. The major problem these people has is the agberos that they are using. I'm sorry to call them agbero, but that is the popular name they call them. Neglecting the educated elites in the society for these people. Hello.
Hello, sister mi. I call back.
Yes, sir. Yes, sir.
Ṣé woman tó pè lẹ́ẹ̀kan tó sọ pé we need to start from the inside. Ọlọ́run, woman yẹn wọ́n ní gbọ́mọ jù.
Àmín Jésù. She made the sense. She made a lot of sense.
Ṣé rí Yorùbá, a ní láti padà sílé kanú ra wa lẹ́gbàá. Wọ́n á múlé bàbá wọn, gbogbo ẹ̀ rent. Wọ́n wá yọ yàrá kan. Wọ́n á gbowó lọ́wọ́ Ìgbò, wọ́n á jókòó síta ní láago 5 rọ̀lẹ́. I'm sorry o. Ọmọ Èkó lèmi náà, wọ́n á wá kun ṣáàlì, wọ́n á jókòó ta.
Ẹ ti fẹ́ bú wa tẹ́lẹ̀.
Ká ti gòkè.
Àwọn ń gun ṣáálì náà nírọ̀lẹ́.
Tí Yorùbá bá fẹ́ gbalé, ilé yẹn ní 500,000. Tí Yorùbá bá débẹ̀ tó bá ní kó sọ 480, tí ọmọ Ìgbò bá débẹ̀ tó bá ní 600, ọmọ Ìgbò ló máa gbé fún. We need to go back. Káwọn ohun tó bá yìí wà láyé kán pé àwọn ọmọ wọn sí kọ́. Àwọn family kan wà láàrin ọjà, àárín ereko. Bàbá yẹn ìgbà tó máa kú, wọ́n ní ilé rẹpẹtẹ ní street yẹn, mi fẹ́ dárúkọ. Ó fi ègún sí ní pé ọmọkọ́mọ nínú ọmọ bíbí inú wọn gbọ́dọ̀ gbélé fún developer. Tó bá fẹ́ tún léwu kọ́kọ́ lọ yáwó ní báǹkì. Ibo ló wà ńbẹ̀? Kan báyìí, wọ́n máa ti nylon, wọ́n máa ti gbé ẹrù wá láti lù wọ́n. Tó bá ń lọ lé wọn, kó kọ́kọ́rọ́ mọ́tò. Owó tó ń pa lẹ́kọ̀ọ́ lọ fi ń tún Anambra ṣe, ó lọ fi ń tó ìṣàṣọ, lọ fi ń ṣe gbogbo ẹ̀. Wọ́n dẹ̀ ń ṣépè fáwọn ọmọ Èkó. Ọmọ Èkó náà dẹ̀ ń rẹ́rìn sí wọn. Woman tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, charity begins at home. Bẹ̀rẹ̀ lóòótọ́. And I like the fact that you are not even mentioning any party on your platform.
Who cares? I don't like any party. I don't like any one of them.
I love it. Eléyìí, Operation Shine Your Eye ni.
Bẹ́ẹ̀ni.
Ó tó di on the 11, kó ní kálukú péré ẹ̀ jókòó kó bára wọn sọ̀rọ̀. The guy, I'm sorry, òyìnbó kò gbọ́, Yorùbá kò lè sọ dáadáa.
Ok, ṣé kò gbóyìnbó ni? Ẹ má bínú mà, ẹ má bínú mà, ẹ má bínú mà. Ṣé kò gbóyìnbó ni? Èmi ò mọ̀ ọmọ Yorùbá mú kọ̀ mọ̀ pé because bọ̀tá ni. My children do not speak Yorùbá.
Kò gbọ́ Yorùbá, kò gbọ́ òyìnbó.
Kò gbóyìnbó náà.
Fídíò tí Gistlover gbé síbẹ̀.
Kò gbóyìnbó kẹ̀.
Ẹ lọ wo fọ́tò, ẹ lọ gbọ́ nǹkan tó sọ ń bẹ̀.
Á lọ wò ó sí.
Yorùbá ẹgbẹ́ pè ní ọmọ gómìnà Yorùbá kò lè lóun fẹ́ lọ kí ọba àṣàlẹ̀ Èkó àbí ọba kìíní kan, kò gbọ́ Yorùbá tó máa bá wọn sọ ń bẹ̀. Eléyìí ò ń sọ̀rọ̀ everybody nínú bí ìgbà míì.
Èmi gan tí mi ò dá wọn dá sí.
Bàbá àti bára wa sòótọ́ ọ̀rọ̀.
Mi ì bá wọn dá sí politics yìí.
Tí kìíní máa lọ báyìí o, nítorí tó bá lọ báyìí, tí kìíní ẹ̀ bá ká lójú wa, àjẹgbà. Kí àwọn ọmọ Èkó, àwọn onímọ̀lẹ̀, olùwà, onílẹ̀gbálẹ̀, ẹ̀hún kí ni gbogbo ń pera wọn, ọba níkòrò, wọ́n pera wọn Johnson, kọ́ fa àwọn ọmọ wọn lẹ́sẹ̀ lẹ́yìn, torí tí Yorùbá tí Ìgbò bá wọlé, gbogbo àwọn tó wà ní mínísírì yẹn pátá tó àlà Láwùsá lọ́ máa dà á lẹ̀. Káwọn tó máa kó síbẹ̀ látó ní ìta wa.
Wọ́n ní kò gbóyìnbó rárá. Olúwayẹmísí said, Olúwayẹmísí Adébá.
Ẹ lọ sórí Gistlover, kẹ lọ gbọ́ lọ́wọ́ kiri tí Gistlover post síbẹ̀.
Ah ah.
Tó wà lọ́wọ́ iṣẹ́ tó ń sìn yẹn, tó bá ti kẹ́yìn nìkan kẹjá gbọ́.
Irọ́ ni o, kò gbóyìnbó rárá.
Ní dábì kan ṣe fún lórí Arise TV, ẹ lọ gbọ́.
Ọmọ bàbá ẹ̀ renowned lawyer àbí judge mà ní or something. Wọ́n máa good gan lé wọn family.
Bàbá Yínká Rose tí yóò bẹ́kẹ̀ yóò kí Yínká Rose lẹ́bàárísà lọ́ọ̀yà ẹbí ẹ̀ ní.
So, ọmọ Èkó náà lòun náà kàn pé
Bá ní pure water làwọn ráyè fi síbẹ̀ káwọn ṣáà ti gbèkó.
Ga o.
Ní etí Ìbẹ̀jú Lẹ́kí, ẹni tó wọlé mẹ́ kò tẹ poster. Tó lu tó wí ní Báńkì W àti ọmọọba ní Kòròfẹ̀ kò tẹ poster.
Mo mọ̀, mo mọ̀, mo mọ̀, Mo mọ̀, mo mọ̀ as a youth ni.
Tó jẹ́ Labour Party.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n kẹ̀ sẹ́rí Amẹ́ríkà ni mò ń gbé. Years back ní Washington DC. Ìyẹn ní Amẹ́ríkà o, ẹ lọ sọ bẹ́ẹ̀ ní àǹtí kan pé program yìí, ó sọ bẹ́ẹ̀. Tó bá wá, tó bá jẹ́ òyìnbó, contract ní DC, mayor ọbẹ̀ á ní kó lọ mú ọmọ DC wá kó gba 25% nínú contract yẹn, àìjẹ́bẹ̀ ò lè rí gbà. Ó fi save ìlú ẹ̀, ó fi save city ẹ̀. Á ní kó lọ mú ọmọ ìlú ọmọ DC wá kó ní 25% share ní orí ilẹ̀ yẹn, lórí iṣẹ́ yẹn. Tó bá ní lòun ló ṣẹ̀ṣẹ̀ máa gbà. Tó gbogbo owó yẹn wọ̀n ní máa kó lọ síta. Bí àwọn tó jẹ́ dúdú nínú DC bọ́n ṣe rí business wọn build nìyẹn, ọpẹ́lọpẹ́ mayor wọn. Á sọ fún ẹni ò lè ṣe nǹkan báyìí, tó bá jẹ́ funfun, ó máa lọ mú ọmọ DC wá tó máa ní kinní bẹ̀. Gbogbo tẹ bá dé láǹtì, gbogbo ẹ̀ Chukwuemeka Chukwudi, ohun kìíní kan kìíní kan kìíní kan, ìdajì ẹ̀kẹ́ ọ̀ bí yàrá tí Yíbò, tí Yorùbá bá fẹ́ Yíbò lọ́la, tí Yíbò yẹn bá ṣe mistake tó bá kú, wọ́n á fa lórí wọn náà ló pa. Títí ló ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Èmi ò support any party, but eléyìí tó wà lẹ́yìn pé àrònú wọn kọ́ pẹ̀lú ọnú wọn kọ́ pé gbogbo ọnú wọn Pé àwọn ọmọ wọn tó ń pariwo Kìíní kan kìíní kan kọ́ fà wọn lẹ́sẹ̀ sẹ́yìn, nítorí tí àwọn bàbá wọn bá kú, àwọn ló máa kú.
That's it. That is it. Bẹ́ẹ̀ ni. Ẹ ṣé mà.
God bless you, ma.
Ẹ ṣé gan ma. If you know, like Funky Jake, thank you so much, my sister, for buying me star. Ìyàwó daddy mi ti kówó fún ẹ kó ra star. Ó yára sí. God bless you. Thank you for buying us stars. Please buy us stars. Buy us stars on two platforms, Naija Stars on the other days and Prevailing Issues with Ajoke. And you're online with Prevailing Issues with Ajoke. And your host is still Ajoke. Ajoke ọmọ Èkó pàtàkì ni mí, bẹ́ẹ̀ ni ọmọ bíbí inú Èkó ni mí. Mi ò fẹ́ ká fi Èkó tàfàlà ni mo ṣe wá bá gbogbo àwa tí Èkó sọ̀rọ̀ one on one. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run ọba. Màá tún yìí lọ gbọ́ gbogbo tweet bọ̀dá wa Chinedu yìí dáadáa. You understand? In as much as I am not into any politics, and that is why you can see my platform is free from any political party. I will say it the way it is. Tinubu and his cohorts not forward débi tá a dé yìí in Lagos State. So I'm never part of them. They brought us to this where we are today. Even Lagosians, we ourselves, we know the truth about the whole thing. But my own take is this thing going on online about Lagos belonging to no man. That the Lagosian and the Igbos are now claiming ownership of Lagos State. Ẹ ṣàánú wa, ilẹ̀ Yorùbá ni. Ilẹ̀ for real, ilẹ̀ Yorùbá ni.
How many Yorubas can you say there are commissioners in Igbo or wherever? Wow, Mama, it's in Pilotekun. Okay. Hello, ma.
Ẹ káalẹ́ mà o.
Ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ mà o.
Ẹ káalẹ́ mà. Ẹ go ahead, ma.
Ok mà, ẹ ṣé, mo dúpẹ́. Lórí ọ̀rọ̀ ọmọ Èkó ìṣe ọmọ Èkó, ṣé tí rí caller kan calling, ó ní àwọn ọmọ Èkó máa ń ṣe fàájì, àwọn ọmọ Ìgbò máa ń tọ́jú owó wọn. Òótọ́ ló sọ, Èkó àti fàájì kankan náà ni wọ́n. Ṣùgbọ́n àwọn ọmọ Ìgbò ò tọ́jú owó wọn o. Àwọn ọmọ Ìgbò, iṣẹ́ tí wọ́n ń ṣe, kò sọ́mọ Èkó kankan tó lè ṣe, nítorí pé àwọn ọmọ tó níran làwọn ọmọ Èkó. Àwọn ọmọ Èkó ti fèkó lẹ̀, wọ́n ti lọ ń gbé London. London ni most of them ń gbé. Wọ́n máa ń wálé wá ṣe fàájì ní pé káwọn ṣiṣẹ́, káwọn kéré oko wálé. Àwọn ọmọ Èkó ló fàyè gba àwọn ọmọ Ìgbò. Inú wọn gbà tán. Tẹ bá rí tropical ọmọ Èkó kan, wàláì, tẹ bá ṣẹ̀ nísìnyí, kó tó di àárọ̀ làwọn ti gbàgbé, ti forgive yín. Ààyè tó fi gbà àwọn ọmọ Ìgbò pé democratic democracy làwọn wà ló jẹ́ kó máa sọ wípé Èkó is no father's land. Gọ́ọ̀mẹ̀ntì kan ò lè ṣe tán, àwọn náà lẹ́bi lọ́wọ́. Gbogbo ilẹ̀ tí wọ́n tà ń Lẹ́kì yẹn, wọn ò lè fi kọ́ ṣọ́ọ̀bù, ṣùgbọ́n wọ́n lè fi kọ́ housing estate fún àwọn ọmọ Èkó láti rà. Ẹ lọ sí Haúsá nígbà kan, wọ́n fẹ́ fún wọn ní post, wọ́n ní kán pọ́n àwọn ọmọ Èkó jáde. Àwọn ọmọ Èkó tó wà láwùsá nígbà yẹn tí mo sọ fún yín, wọn pé 100. Àwọn àjèjì ló pọ̀ ní Láwùsá. Kò sí pé àwọn ọmọ Èkó yọ̀lẹ̀, wọ́n fi ní jẹ inú wọn jẹ́wọ́ ni. Ọmọ Yíbò lè wá sọ fún wa pé Èkó no man's land ni. Ẹ jẹ́ ká tọ́jú orí wa dáadáa ò, kẹ́sẹ̀ wa bá a máa wọ̀ ọ́. Ẹ jẹ́ ká lákàtà lọ, ká fàbọ̀ wá fẹ́ yẹ. Iṣẹ́ tó wà lẹ́kọ̀ọ́ máa pọ̀ gan-an tí APC ti bẹ̀rẹ̀. Ẹ jẹ́ kán parí ẹ̀ ká bá máa jìyà.
Mummy, ẹ ti ń campaign fún APC rí o.
Ẹ jẹ́ kí wọ́n parí ẹ̀ O. Federal road tí wọ́n kówó wọlé.
Hello, ẹ má bínú, mummy. Ẹ mú láti cut yín off. I don't want anybody campaigning for any party on my platform. I'm not into any politics. I do not belong to any one of them. Okay? I do not believe in any of these people. All I believe in is this is Lagos. My Lagos is my own Lagos. Ọmọ Èkó ni mí. Bẹ́ẹ̀ ni, mi ò dẹ̀ fẹ́ kí àwọn kan máa wá claim pé Èkó. I pinned Peter Ebojele's comments. You said Igbo didn't claim Lagos. All this talk is the Tinubu diversive narrative. I don't think so, Mr. Eobole or whatever your name is. I know you have been saying a lot of things, but the thing is, people have brought out where we have seen Igbos saying this loud and clear that Lagos does not belong to anybody. And that is why me, I am coming out. Gbadebo Chinedu is not yet the governor of Lagos State. And you people are already claiming Lagos State. So if he becomes the governor, that means we have no say again. Ẹ̀yin ọmọ ìyá mi tẹ́ jẹ́ ọmọ Èkó ni mo fẹ́ bá sọ̀rọ̀ nísìn. Mo fi gbogbo nǹkan tí ó máa dùn nínú yín, tí ò ní dùn yín nínú, tí ò ní bá yín nínú jẹ́, mo fi bẹ̀ yín. Ẹ mọ̀ pé èmi Àjọkẹ́, mi ò, I am not a political person. I don't belong to anyone. Ẹ dẹ̀ mọ̀. Fúnkẹ́ Akíndélé àti Jandor, ọmọ Èkó ni wọ́n pọ́nbélé. Sanwó-Olú àti Hamzat, ọmọ Èkó ni wọ́n pọ́nbélé. Àti gbogbo àwọn other parties tẹ́mi ò tí mọ̀. Mi ò mọ̀ ti Mr. Rhodes because àwọn náà partly ọmọ Èkó ni wọ́n. If we had not seen tweets of him Standing solidly behind IPOB. Maybe I will be saying, and so what? Is mixed race. So what? But it goes to show that he believes so much in iPod, àbí iPad, àbí kí ni iPod náà ló ń jẹ́ IPOB. And he believes so much in IPOB. So he doesn't believe in one Nigeria. Do you get me? And this is the person that wants to come and lead Lagos State. Talking about is Yoruba. My children do not speak Yoruba. So I will not say, ah, he doesn't speak Yoruba, so he's not a Lagosian, or it depends on how he was raised. Hello?
Hello?
Hello, ma. Oh, sir. Sorry. Hello, sir.
Hello.
Hello, sir.
Hello.
Hello, sir.
Hello?
Hello, sir. Go ahead, sir.
Mo fẹ́ dá sí ètò yẹn.
Yes, sir. Ẹ káàbọ̀, sir.
Ọlọ́run á ràn yín lọ́wọ́ o.
Yes, sir.
Àní báwo náà yẹn pé àní ṣe nǹkan tó yẹ pé tá a bá ṣe tán, tó bá dọjọ́ iwájú, a máa blame ara wa. Ìkíní, ẹni tó ń sọ̀rọ̀ yìí, Èkó náà bí mi sí, Èkó ni mo dàgbà sí. Mo ti kọjá 50 something years. Mo ti ń follow òṣèlú ní Èkó nígbà tí mo ti jáde secondary school over 35 years ago. Almost 35 years ago. Ṣé rí àwọn ọmọ Ìgbò, wọ́n ṣe ribiribi lẹ́kọ̀ọ́. Ribiribi tó ń ṣe, màá sọ fún yín lẹ́nìí. Tí ò bá jẹ́ pé ìfún kò ń ṣe Èkó nìkan, ní Ogun State tí ó jẹ́ ibi tí àwọn òbí mi ti wá. Tá bá mú Ṣàgámù, tá bá mú gbogbo àwọn Ogun State yẹn, Igbo ti take over most places. And then taking over yẹn kò ṣe pé wọ́n take over, wọ́n expand, wọ́n dẹ̀ develop ilẹ̀ wa ni. Wọ́n náà ń ṣe àgbẹ̀, wọ́n ń ṣe a lot of things, wọ́n ń ṣe káràkátà. Nínú káràkátà yẹn làwa náà ti ń rówó. Lẹ́kọ̀ọ́, the same thing nígbà táwa kékeré. Àmọ́ àwọn Yorùbá yìí tó fẹ́ Ìgbò, àmọ́ àwọn Ìgbò tó máa fún wa ní tó máa fún àwọn ọmọ Yorùbá ní pé ẹ lọ ọjà èrè tó bá yẹ mú wa. A benefit lọ́wọ́ wọn. Wọ́n dẹ̀ extend dé gbogbo bíi tẹ́ bá bẹ̀rẹ̀ láti kí ló pè, Mile 2, Orílẹ̀ lọ sọ́nà Òkòkò, Festac, gbogbo wọn bẹ̀ yẹn. Tí Ìgbò bá dẹ̀ nǹkan tó dẹ̀ kí Ìgbò pọ̀ kọ́ dẹ̀ ní development ni pé tí Ìgbò kan bá mú Ìgbò ẹgbẹ́ wá sékòó, tó bá mú mẹ́ta wá, ó máa fún ní iṣẹ́, akọ ní iṣẹ́, á dẹ̀ fún lówó pé lọ sí ṣọ́ọ̀bù. Ṣé ló dàbí ìlú tí ìlú ó dàbí UK ni mo wà, ó dàbí ìlú tí mo wà yìí, mo wà ní countryside kan. Ìgbà tí mo débẹ̀, mo rí pé àwọn, mi ì fẹ́ dárúkọ ìlú àwọn ará Asia yẹn Àbáwo ló ṣe jẹ́ pé àwọn ni wọ́n ní gbogbo nǹkan tó wà níbí tó ń gbà tó fẹ́ ṣẹlẹ̀ ṣe àwọn náà ni àwọn náà wọ́n develop ìlú yìí ni.
Ó ti yé mi. Èmi tó ìfẹ́ sọ̀rọ̀ wọn níbí báyìí. Á dà fún yín.
Wọ́n kérò wá, wọ́n dẹ̀ ṣe ń kérò wá, wọ́n ṣe ń make owó non invest ẹ̀ sínú ìlú yẹn. Ṣé ẹ gbọ́?
Yes, ma.
Wọ́n lè máa invest ẹ̀ sínú ìlú yẹn, ṣùgbọ́n wọ́n invest ẹ̀. Tẹ́ bá rí àwọn Haúsá, wọn invest owó sí ibi tó bá dé. Ṣòye yín? Tó bá ti di, wọ́n lè máa sùn ní ọjà, wọn ò ní kọ́lé, wọn ò ní ṣe nǹkan kan. Wọ́n lè ná ọ̀kadà 1 million, àwọn family wọn á kó ọ̀kadà fún wọn. So gbogbo wọn náà develop, but ìyàtọ̀ wà. Nǹkan tí Ìgbò ṣe ní agbára ní ilẹ̀ Yorùbá ni pé they develop Yorùbá land. Máa sọ ṣọ́ọ̀kì kan fún yín tẹ́ ẹ̀ bá mọ̀. Ṣé ẹ ń gbọ́ mi?
Yes, sir.
Ṣé ẹ gbọ́ mi?
À ń gbọ́ yín, sir.
Màá wá sọ ṣọ́ọ̀kì kan fún yẹn tó bá yín sọ̀rọ̀ yóò ṣọmọdé, ẹ lè má mọ̀ mí, but àwọn tó bá mọ̀ mí, wọ́n á gbóhùn mi. Mo sọ pé ọ̀rọ̀ Nàìjíríà, ọ̀rọ̀, but mo ní interest nínú kinní yẹn. Mo fẹ́ ká ṣíra wa lọ́kàn. Mo ò dẹ̀ fẹ́ ká wà greedy, mo ò dẹ̀ fẹ́ ká ṣe nǹkan táwọn ọmọ wa máa tó máa dọ̀la, táwọn ọmọ wa máa wo fídíò wa. Torí ẹ̀ mo ṣe ṣe fídíò táwọn ọmọ wa máa wo fídíò wa, tó máa wò kọ́ta dá sí, tó máa ní pé táwọn ọmọ wa máa ṣépè fún wa. Ó better ká keep quiet ọ̀ka sọ láàrin ara wa, nítorí pé a ti sọ títí títí, àwọn èèyàn wa ò fẹ́ gbọ́. Ó ṣe jẹ́ pé tó bá ti ku election, ku oṣù kan lẹ́kọ̀ọ́ ní àtijọ́ yìí, mi ì rí bí tó ti sọ̀rọ̀ ọmọ Ìgbò. Ó ṣe jẹ́ gbà tí election ku ọ̀sẹ̀ kan, bó ṣe ṣe nígbà Jìmí Agbájé nìyẹn lẹ́kọ̀ọ́. Ẹ lọ wo nǹkan tí èèyàn yẹn sọ pé òun máa ṣe. Ṣòye yín? Ẹ lọ wo nǹkan tí àwọn other people máa ṣe.
Tó bá ti ń kànràn pé ó wá kù bí ọ̀sẹ̀ kan, ó ṣe jẹ́ pé àwọn tó wá mú development wá, tó ń support wa, ó ṣe jẹ́ pé a máa sọ pé báwo ni tí wọ́n ṣe jẹ́. Wọn ò jà wá lólè, wọn ò dó wa lọ́mọ. Bọ́yé ń fẹ́ ọmọ wa, báwa ṣe ń fẹ́ àwọn ọmọ wa làwọn náà ń fẹ́ ọmọ wa. Bá ṣe ń tajà làwọn náà ń tajà. Àwa la tún gbowó lọ́wọ́ wọn. Ṣé wá rí gbogbo àwọn Yorùbá, ìyàtọ̀ wà nìyí o. Yorùbá máa ẹ wo, ẹ lọ wo ilé àwọn ọlọ́kà, màá sọ fún yín torí tẹ bá fẹ́ gbọ́, gbogbo àwọn tó bá ń gbọ́ ọ̀rọ̀ yìí, ẹ lọ sílẹ̀ Yorùbá láti Èkó, Ìbàdàn, ẹ lọ wo àwọn ọmọ Yorùbá tó ń mo ìwò kan sì tó sọ pé òun bá èèyàn yẹn ta àmàlà, òun máa jí láti 8 o'clock láàárọ̀. Èló ló sọ fún? Bóyá ló san 10,000 fún lóṣù. Ó alẹ́ ló máa, 10 o'clock ló ṣẹ̀ máa sùn. Ọmọ Yorùbá ni, kò kàwé, ó wá láti Ìbàdàn. Mi mọ ìlú tó wà, ó lóun wá láti Ìbàdàn, mi mọ state tó wà. Ó dàbí Lagos State náà ló wà, yẹ Lagos State ló wà. Obìnrin ni. Ṣó yẹ yín? Ẹ má jẹ́ kí ẹ jẹ́ kí a kàn ká fi gbogbo nǹkan lẹ̀ fún Ọlọ́run ṣó yẹ yín, tó dá gbogbo wa, nítorí pé bó ṣe nígbà táwa ta tún jáde, ta tún wá expose, àti rí i pé nǹkan wọn pè nǹkan kan ní equality, kò sẹ́ni tó lè gba àbì kan.
Kó
Màá sọ fún ilé ní Ibo, tẹ́bá tí Ibo bá sọ pé Japan, ẹ lọ sí Japan, ẹ lọ sí China, Holland, Belgium. Ibo sí ní UK o, wọn sí ní UK. Àwọn ibi tí Ibo dominate ni mo sọ fún yìí: Germany, Italy, Spain. Kò sí Yorùbá ń bẹ. Yorùbá, ta ló jẹ́ Yorùbá? Nítorí pé wọ́n wà enterprising gan. Ṣe understand? Oníṣòwò ni wọ́n. Tí mo bá náà fẹ́ develop the whole Nigeria lẹ́yìn, they can get the money and develop. Tẹ bá wọ London, tẹ bá rí àwọn Yorùbá, ẹ wo iṣẹ́ táwa ṣe níbi. Ibo mélòó ló ń ṣerú iṣẹ́ yẹn? They are into business. Tẹ bá rí ní ọkàn start ni. Ẹ má jẹ́ ká convince àwọn èèyàn wa. Ẹ jẹ́ káwọn èèyàn wa dìbò fẹ́ tó fẹ́. Ẹ bá a sọ fáwọn èèyàn Nàìjíríà kọ́ dìbò fẹ́ tó fẹ́. Peace àti development la fẹ́. Tó bá ka ìbò ìtàn, wọ́n ti ń ṣe mu jẹ, wọ́n mu jẹ tẹ́lẹ̀ o. Wọ́n ti ń ṣe o. Tó bá yẹ pé tó bá ti gbá pé ìbò kù ọ̀la, ó ṣe jẹ́ tó bá kú, ìbò bá kù ọ̀la ní Èkó, Èkó nìkan náà ní problem yẹn wà. Ó ṣe jẹ́ gbà yẹn náà, wọ́n máa ní àwọn Ìbò kan máa lọ, wọ́n máa sọ wọ́n sí lagoon, wọ́n máa bá yé wọn jẹ́. Ṣé ẹ rò pé Onitsha tẹ́yìn rí ẹgbà táwọn kékeré, àwọn ìyá wa lọ ń tajà ń bẹ̀, wọ́n ra epo pupa ń bẹ̀, wọn ò ṣe lé àwọn ìyá wa ń gbà yẹn gbà tí ìlú ṣì dá? Wọ́n máa lọ, àwọn ìyá wa bí tati lọ́ ń ṣòwò nìyẹn. Táwọn Onitsha, even títí lọ dé north náà ti ń ṣòwò káàkiri káàkiri. Àwọn Yorùbá ń ṣe oríṣiríṣi. Ẹ má sọ pé torí pé Èkó, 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 kò sí nǹkan kan lẹ́kọ̀ọ́. Èkó làwa ìgbé dàgbà, ìjà la jẹ́ ń bẹ̀.
Ẹ dúró náà sà, ẹ má bínú. Ẹ daddy, daddy.
Àwọn bàbá wà lẹ́kọ̀ọ́ sí, wọ́n yìí jẹ ìyà, àwọn ìyá wa ń jìyà lẹ́kọ̀ọ́.
Daddy, mo get nǹkan tẹ́ ẹ sọ.
Àwọn ọmọ wa ń ta ọkà.
Daddy, ẹ ní sùúrù sà, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣẹ́rí nǹkan tí mo sọ, you are very very correct, sir. And like tẹ bá ti wẹ́pẹ̀ tí wo program, ẹ máa gbọ́ ti máa ń sọ wípé àìmọye ìyà tí táwa gan ń jẹ àwọn ọmọ Èkó lọ́dọ̀ àwọn tó kó wa lé, tó fi wá ṣe ẹrú lọ́wọ́ wọn. Ṣó ti yé yé àwọn tí mò ń sọ yìí? Ṣé ẹ̀ ń gbọ́ sà?
Ọ mo ń gbọ́ sà, mo ń gbọ́ wà.
So the only thing tí ó bè mí lẹ́rù lénìí ni pé if Igbos can write it out pé Èkó belong sí èèyàn kankan, ní tí èmi mú dání nìyẹn.
Ìyá mi, mo fọlọ́run ṣẹlẹ́rìí, mo fọlọ́run ṣẹlẹ́rìí, ẹgbọ́n tó rọ lọ́hùn. Ẹ má ẹ ṣe rí ọ̀rọ̀ yẹn, mo bẹ̀ yín, mo lè jọ̀bálẹ̀ fún yín. Ẹ ṣe rọrọ̀ pé Ibo ń gba ẹ̀kọ́ yẹn jọ, ẹ má bá wọn dá sí. Ó ní ìdí tí mo sọ bẹ́ẹ̀ máa o, torí ìjà tó wà nílẹ̀, ìjà àwọn ọmọ ọmọ kéèké ni. Kó má di pọ̀ làwọn máa ṣe pé mi ìfẹ́ kọ́ ọmọ mi ṣépè fún mi. Èmi ti record ẹ̀ for the past 5 years. Ẹ kíní irú iṣẹ́ tẹ̀ ṣe ilé mi ṣe, mo ti ṣe lọ́nla oríṣiríṣi ní UK bí dáadáa. Mo ti ṣe dáadáa, kò sẹ́ni tó mọ̀ mí. Mo wà ní UK yìí, èèyàn kan mi kan ni mi kàn fẹ́ dárúkọ mi ni, but àwọn tó bá ń gbóhùn mi mọ̀ mi. Mi ì ṣe party kankan mọ́ nígbà tí mo ti rí pé yes, gbogbo wọn the same thing ni wọ́n. But ṣé wàá rí nǹkan tó dùn mí lẹ́kọ̀ọ́? Kò yẹ kébi ikú ò lẹ́kọ̀ọ́. Èmi lo 20, ẹ tó bá mọ̀ mi, mo lo 29 years mo fi sin Èkó. Mi ì rí kankan gbà dèní. Bàtà mi jẹ ni mo fi sá wá sí London.
Kábíyèsí.
Àwọn tá a dẹ̀ wá tó dẹ̀ wá mí náà lọ́wọ́ lórí ìtàn sọ pé èmi tí mò ń ṣiṣẹ́ lọ sí tí mo nẹ́tọ̀ọ́ sí nǹkan tí àwọn other people kò ṣe mí nìkan o, àpọ̀ bẹ́ẹ̀ o, bọ̀ gbogbo yẹn ò lè sọ̀rọ̀. Ṣùgbọ́n ọjọ́ tó bá bọ́, ẹ wo ọjọ́ tó bá bọ́, mi ìfẹ́ kọ́, mi ìfẹ́ kí ẹlòmíì wá máa ṣépè fún rẹ̀.
Kẹ́hìndé Táíwò, don't call him foolish, please.
Àwọn kan míì wà táwọn èèyàn fi sábẹ́ tó jẹ́ pé ó jẹ́ ogun fún wọn, tó jẹ́ ìjọba ló ń fà wọn lógun tó lè sọ. Òun ló fi jẹ́ pé tíjà kékeré bá ṣẹlẹ̀ rí, tó wọn máa pọlọ́pàá, tó wọn máa lé àwọn politician, tó wọn máa lé àwọn tó sọ mọ́, tó wọn máa lé wọn, nítorí pé wọ́n ní oró nú báyìí o. Wọ́n ti dóró, wọ́n ti dá àwọn èèyàn lóró gan lẹ́kọ̀ọ́. Mo sọ fún yín lẹ́nu yìí, èmi mo ń sọ̀rọ̀ yìí, wọ́n ti dá àwọn èèyàn lóró gan lẹ́kọ̀ọ́.
Wọ́n ti dá ọmọ wa lóró lẹ́kọ̀ọ́. Gbogbo ọmọ wa ló wà lábẹ́ bridge, gbogbo ọmọ wa ló ń ṣaṣẹ́wó. Ẹ lọ sílé ọlọ́kà, Yorùbá mélòó ló fún ọmọ Yorùbá kan lówó pépà?
Kẹ́hìndé Taiwo, please stop calling him dumb.
Tí Tí ẹ wo bọ̀bọ̀ Obi Cubana ẹ̀, bọ̀bọ̀ tí bọ̀bọ̀ Obi Cubana ẹ̀.
Yes, sir.
Ẹ rántí nǹkan tó sọ? Ó nígbà tóun bẹ̀rẹ̀ business, ó lóun sọ pé òun fẹ́ make àwọn about 10 àwọn ọmọ Ìgbò tóun òun fẹ́ make wọn lólówó. Òun dẹ̀ fún wọn lówó. Èyí tó lọ ṣe business lọ, èyí tó lọ máa lọ sí òyìnbó, ṣe lọ sí òyìnbó. Táwọn nígbà táwọn wà kékeré, tí Ìgbò bá ti ní chemist, tó bá kó ọmọ márùn wá pa láì fi Ọlọ́run ṣẹlẹ́rìí, àwọn márùn yẹn máa rent shop. Àwọn Yorùbá ò ní gbé shop fún Yorùbá, wọ́n máa gbé fún ọmọ Ìgbò yẹn, torí Ìgbò ti ready láti equip àwọn ọmọ ọmọ free ni. Yorùbá tó ń tajà ní gbogbo ẹlọ́wọ̀n wọn ní Ìdúmọ̀tà, gbogbo ọmọ Yorùbá aláàbárù náà ń ṣe. Governor mélòó nínú àwọn governor Sanwó-Olú tẹ̀yìn sọ yẹn, èèyàn mélòó ló dá lókòwò? Ṣé ó lọ sí street rí, ó ṣàánú àwọn èèyàn rí? Kò ní láti ṣàánú àwọn èèyàn. Tó bá fi policy tó dá pé free education, free health, gbogbo kìíní yẹn, ó máa jẹ́ kó máa suppress àwọn ìyá wa ni. Èmi ń sìn àwọn ọmọ mi, mi rò pé ó pò sí fún wọn àfọlọ́run nìkan. Kí ló dé jẹ́jẹ́ pọ́lọ́run làwọn máa dúró dè? Ṣé lu ìsìsọ́lọ̀ ìlú UK tẹ́mi wá ìwọ̀n dúró dọ́lọ́ ọmọ kan tó jọ́lọ́? Gbogbo church wọn, monument kìíní ló wà fún, historical kìíní ló wà fún wọn. Wọn ṣe kọ́kọ́ àwọn Nàìjíríà ló lọ ra church wọn. Ibi tó ti ń kó spare part sí, òun làwọn Yorùbá lọ rà tọ́lọ́ fi ṣe church káàkiri. Instead kẹ mówó yẹn kẹ fi invest ẹ̀ sórí àwọn ọmọ yín. Èèyàn mélòó, ẹ lọ sọ fún mi, charity mélòó ni èyí tó jẹ́ president ní tẹ ló jẹ́ president ní, charity mélòó ló ṣe, policy mélòó ló ṣe tó benefit àwọn? Mi benefit ẹ̀ lẹ́yìn Jákàndé, mi benefit ẹ̀. Ẹni tó tún benefit òun ni Buba Marwa. Buba Marwa, òun ló mú gbogbo, òun ló jà fún good salary fún wa ní federal àgbà ẹ̀rọ jà pé àwọn eré Èkó àti Àbújá ìkan náà ni wọn àti Port Harcourt o. Èló náà fẹ́ fún wa gbà ẹ̀? Bóyá 3,000. Máa ya Haúsá ni òun ní no, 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 àwọn máa fún 3,500. Ìgbà yẹn a lè jẹun ẹ̀mẹ́ta. Ìgbà tó Ọbásanjọ́ dé, Ọbásanjọ́ sọ pé ẹ máa jẹun ẹ̀mẹ́ta. Mo fọlọ́ ṣẹlẹ́rìí, for 2 years Ọbásanjọ́ dé, gbogbo olúwa ń dùn ní, kò sẹ́ni tó ra nǹkan tó kún bọ̀ mọ́. Èmi sanwó school mi ní pátá, mo sọ fúlì ni àmì testimony. Kò ń ṣèmi nìkan, àwọn èèyàn ò lè sọ̀rọ̀ bí irú àbáyé, bí irú àbáyé, kò sẹ́ni tó lè sọ̀rọ̀. And then wisdom tó wà, o ò lè pajá lọ́bọ̀ fẹ́mi o, èmi ò dẹ̀ ń gbọ̀bọ̀ jáwúra. Ṣẹ́rí Tinubu bó ìwà ẹ̀ tẹ́mi bá fẹ́, èmi pẹ̀lẹ́ tó ṣe iṣẹ́ Tinubu 2023. Dàpọ̀ Sàrùmí ni mo ṣiṣẹ́ fún ní two thousand and ní àkọ́kọ́.
2000.
Tinubu, Dàpọ̀ Sàrùmí ló mú Tinubu wọnú òṣèlú. Tinubu dẹ̀ ló rẹ̀ kí Dàpọ̀ Sàrùmí. Àwọn bàbá ọba kí lórúkọ ẹ̀, Jákàndé, Tinubu ló rẹ̀ Jákàndé.
I blocked the person.
Just because ibi tó fẹ́ délé ni wọ́n débẹ̀. Ọlọ́run á dẹ̀ ràn wọ́n lọ́wọ́. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ jẹ́ ká má dá sí ọ̀rọ̀ yìí púpọ̀. Ẹ jẹ́ kí Ọlọ́run kó dájọ́ for everybody.
Okay, sir.
Mo ti rí game tó ń play for long. Wọ́n fẹ́ fi wá sínú ìṣẹ́ ni, ṣùgbọ́n náà ló yọ ẹ̀mí o àti ìdílé mi tó láàní àní tọrọ jẹ lọ́jọ́ ìní wọn ní dáwó fún wa.
Kábíyèsí Olúwa.
Ọ̀pọ̀ ẹ rí nǹkan tí mo rí boy kan nísìnyí, mo ṣẹ̀ ṣí àkíní ẹni nìbàdàn ni, ọmọ Ìbàdàn ni ó. Ó bímọ mẹ́ta lóòótọ́, Ọlọ́run ló ń fún yàn lọ́mọ, ọmọ ìṣeré ni. Ẹ̀gbọ́n kan tó sọ ni, ó lóun ṣẹ̀ lọ ta ẹ̀jẹ̀ òun láti feed àwọn ọmọ mi. Àwọn ọmọ tó dẹ̀ lọ feed náà rọrùn òun náà rí. Ọlọ́run dáríjì mi.
Kábíyèsí.
Kí ni ìjọba ń ṣe? Ẹ sọ fún mi, kí ni ìjọba ń ṣe nílẹ̀ Yorùbá? Tẹ bá bá àwọn ọmọ Ìgbò, wọn máa ń kí, wọn máa ń rántí ni, wọn máa jẹun gidi. Yorùbá mélòó ló ń jẹjẹ àfi tó bá jalè? Ìwò iṣẹ́, ẹ wo iṣẹ́ ìjọba làwa yìí ṣe. Wọn ò ro oúnjẹ jẹ, wọn rù nígbà tí mo lọ ilé, mo lọ wọ́n rù mí. Gbogbo àwọn tó tóbi jù mí lọ tẹ́lẹ̀, gbogbo wọn ti rù, wọ́n ti shrink. Wọ́n kàn gbé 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 kínní ni. Ẹ jẹ́ ká gbàdúrà kẹ́ni tó dá wá, ibikíbi tó bá ti wá, tó máa rọ̀ wá lọ́rùn. Ẹ má jẹ́ káwọn kan máa slave wa nǹkan tá a fi torí pé wọn ò fún wa ní salary gidi. Ẹ lọ wo àwọn òṣìṣẹ́ Lagos State tẹ́yìn sọ doctor. Èmi tí wàá sọ fún yín lẹ́nìí, àwọn doctor Lagos State, mo gbá research kan, wọ́n sọ fún mi ni, àwọn doctor yẹn, wọn ò wà happy, nurse ò wà happy, àwọn òṣìṣẹ́ ò wà happy. Ṣùgbọ́n follow follow la kò ń ṣe. Ee, bá ṣe máa ń ṣe láfíríkà. Ee, bàbá ò, bàbá ò, Ọlọ́run á ràn yín lọ́wọ́ o. Ìyá mi, mo kàn fẹ́ kí ẹ mọ̀ ni pé ìyà ń jẹ ọmọ Yorùbá o.
Kábíyèsí.
Ìyà ń jẹ wọ́n gan o. Wọ́n wà ní ọlọ́kà. Ẹ lọ sí Èkó kẹ́yìn náà, ẹ lọ search. Àwọn èèyàn ń ta ẹ̀jẹ̀ wọn láti make owó fún ọmọ láti jẹun.
Bẹ́ẹ̀ni sir.
Ẹ̀jẹ̀ èmi èyí ti ṣe rí, mo ti ta ẹ̀jẹ̀ mi fún yàn láti jẹun rí. Ọlọ́run ló ní pé máa bọ́nú ẹ̀. Mo wá rò pé tó yẹ pé mo wà ń lu yìí, mo yín sọ fún ìyàwó mi lánàá pé tó yẹ pé mo wà ń lu yìí, ẹ jẹ́ sọ fún ẹ tó ń bá yín sọ̀rọ̀ yìí, kò ń ṣe London ló ń gbé o. Òun nìkan ló wà ń lo ìbò. Gbogbo ọmọ mi àti ìyàwó mi, Nàìjíríà ló wà. Every year ni máa ń lọ sí Nàìjíríà. Ìgbà mi máa dé Nàìjíríà, mi ní jẹ́ kẹ́nìbọ̀dì rí mi.
Mi ì lè ṣe kí n má lọ. Mo ti ń plan máa yẹ lọ sọdún tó bá parí election wọn tán. Mo bá wọn ṣòṣèlú mọ́ nítorí pé mo ti rí pé ìyà náà kàn fi ń jẹ wá. Ṣóyè yín? Ọlọ́run á ràn yín lọ́wọ́.
Ẹ ṣé gan, sir. God bless you, sir. It is really emotional for real.
Hello.
Hello, sir.
Ṣé ẹ gbọ́ mi?
A ti ń gbọ́ yín, sir.
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Ẹ ṣé gan, sir. Ah, it is.
Ṣé ẹ gbọ́ mi?
Hello.
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Hello.
Hello.
Hello, mummy wa. Ẹ káalẹ́ mà.
Hello.
Ẹ káalẹ́ mà.
Ẹ kú ọ̀lẹ́. Ẹ kú ètò. A kú ìsinmi èyí.
Yes, ma'am. Yes, ma'am.
Firstly, mo mọ̀ wípé oníkálukú ló máa hear opinion ẹ̀.
Bẹ́ẹ̀ni ma.
But mo disagree with the last caller, and I'm going to say the reason why I disagree with the last caller.
Yes, ma'am. Yes, ma'am.
Kò yé yín?
Yes, ma'am.
Wọ́n sọ pé àwọn gbé l'Ékòó. Fine, wọ́n gbélé. Ọmọ Èkó lèmi, ìyá mi àti bàbá mi. Ọmọ Èkó ni mí. Ṣó yé yín? Èkó is my heritage. Ṣó yé yín?
Yes, ma'am.
Fine, Èkó wà liberal, oníkálukú ń wá sÉkòó. But Èkó belongs to Lagosian and Èkó belongs to Yorùbá. So ẹ jẹ́ ká mú yẹn dání. Fine, àwọn politician wa, wọ́n ti ṣe everybody up until bíi 2, 3 weeks. Kò yé yín? Mi ò dá sí ọ̀rọ̀ politics because mi ò ní interest nínú wọn. But ó dé stage kan, Yorùbá ní pé ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Kò yé yín?
Yes, ma'am.
So caller yẹn sọ wípé ó ṣe jẹ́ pé tí election bá ń bọ̀ ní Èkó máa ń sọ pé kí Ìbò lọlé. Èkó kọ́ ló bẹ̀rẹ̀ pé kí Ìbò lọlé. So ẹ nígbà míì, ẹ tá bá ń sọ̀rọ̀, ẹ jẹ́ ká máa ibi tó ní kálukú bá ń rìn dé ló máa ríran mọ́. Ṣó yé yín?
Yes,
Presenter, Èkó kọ́ ló sọ, Èkó kọ́ ló bẹ̀rẹ̀ pé kí Ìbò máa lọlé. Ṣé rí àwọn youth wa, I feel for them and I understand their movement. But àwọn Igbo, wọ́n capitalize lórí vulnerability àwọn youth. Wọ́n capitalize lórí frustration àwọn youth. Tó bá jẹ́ wípé nígbà táwọn youth sọ wípé àwọn fẹ́ change, àwọn fẹ́ something new entirely. Tó bá sọ fún àwọn youth pé àwọn máa tribalize the new person yẹn, youth ò ní tẹ̀lé wọn. Mo sọ fáwọn èèyàn pé kí wọ́n ṣe statistic ẹ̀. Òbí tó wọlé, kí wọ́n yọ ìbò àwọn Ìbò tó wà nínú ìbò Òbí. Àwọn youth ló gbé Òbí wọlé because of the frustration, because of the anger tí wọ́n ní pẹ̀lú àwọn gọ́ọ̀mẹ̀ntì tó wà ń bẹ̀ nísìnyí.
That's it. I said it. I said it that day. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, for real.
Now, ẹ dẹ̀ wá ní pé Òbí wọlé tán, nítorí pé Òbí jẹ́ Ìbò, ẹ dẹ̀ turn it round lẹ́sẹ̀kẹsẹ̀. Ó di "Lagos is no man's land." Ó di kwa kìnnìkan kìnnìkan. Ẹ dẹ̀ bẹ̀rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Nǹkan tí wọ́n máa ń sọ wípé tí ọmọdé bá jókòó, tí ọmọdé tágbàlagbà rí lórí ìjókòó, tọmọdé bá nàgà kò ní rí. Ọtí ẹ̀mọ́ fún àwọn ọmọ tá à ń bí nísìnyí, they are very opinionated. They have their own strong will. Tí wọn ò bá ní ṣe kán máa sọ fún wọn yàtọ̀ sí àwa tó jẹ́ pé àní gbójú wọ àgbàlagbà lójú. They have decided they want a change, not knowing pé Obi is not a new person. Obi is not a change. Obi ti wà pẹ̀lú PDP. Obi ti come out as a vice president lẹ́yìn Waziri, lẹ́yìn Àtíkù. Nígbà tí bẹ́ẹ̀ yẹn ò bọ̀ náà lòbí bọ́ síta ló lọ dá tẹ̀sílẹ̀. But these children, they do not understand wípé àwọn kò fẹ́ the next person tó bọ̀. Àwọn ò tiẹ̀ mọ̀ bóyá yẹn náà dáa, bóyá yẹn náà ò dáa. Àwọn náà ò tí ì mọ̀rú ọmọ tí yẹn máa bí. Yes, our politicians, they did wrong by these children. They did wrong by àwa gan fúnra wa. Òun ló fà á tí most of us ta fi wá sájò.
Bẹ́ẹ̀ni o.
Ṣó yé yín? Now, ibi tí ẹni tí alàgbà yẹn ń sọ wípé ní nílùú UK, àwọn ẹ̀yà kan ló wà ń bẹ̀. Ẹ jọ̀ọ́, àǹtí Àjọkẹ́, UK lẹ́yìn náà wà. Ṣé ẹ ti gbọ́ kí àwọn ẹ̀yà yẹn sọ pé àwọn làwọn ní UK, wípé UK is no man's land?
Láíláí.
Mo ṣe máa ń sọ wípé kò sí àtẹni tó gbé red pálí dání nílùú yìí. Ó nígbà tó nítọ̀hún yẹn bá dárùn kó tó mọ̀ pé second citizen lòun pẹ̀lú pálí tó gbé dání.
Àìmọye. Wọ́n á rubbish ẹ̀ pa.
Ìgbà yẹn ló máa gbọ́ Nàìjíríà, wọ́n máa dárúkọ ìlú tó ti wá ní straight away. Wọ́n máa yà á ní lẹ́sẹ̀kẹsẹ̀.
For real.
Ìyẹn ló ń pè ní oko oúnjẹ tí bàbá tọmọ kó má
Kó má làálàá. Nǹkan tó bẹ̀ mí wá síta rèé o.
Ẹ jẹ́ ká gbàgbé ẹ̀.
N tẹ́mi wá síta fún rèé o. Nothing o.
Oko kí jẹ́ kí bàbá tọmọ kó má làálàá. Èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, Delta ni mo bí ọmọ mi fún, ni mo bí àkọ́bí mi fún. So èmi náà tọmọ, I know what I'm saying. But man yìí sọ wípé àwọn ìyá àwọn àǹtí àwọn wọ́n lọ ṣòwò ní Anambra. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi. Ó ti di ọjà mélòó tó wà ní Anambra ẹ̀ tó jẹ́ pé predominantly Yorùbá nìkan ló ní? Ọjọ́ tí àwọn Ìgbò wà, Jákàndé ló fún wọn ní ilẹ̀ ẹ̀bẹ̀, kò gba kọ́bọ̀ lọ́wọ́ wọn. I heard the clip. Igbo man ló dìde, ló ń bá àwọn Igbo ẹgbẹ́ sọ̀rọ̀. That man is in Canada. Ló ní pé ẹ má jẹ́ aláìmoore ènìyàn. Wípé oore ni Yorùbá ṣe wá. Ó ní nínú gbogbo ẹ̀yà, ó ní kò sí ẹni tó ṣe àwọn lóore bíi Yorùbá. Igbo ló ń sọ. Ó ní nígbà tí wọ́n ja ogun Biafra tán, ó ní Yorùbá nìkan ní ẹ̀yà tó gba àwọn. Àwọn tí wọ́n ti kọ́lé sèkó kí wọ́n tó lọ, mo fẹ́ kí màá yí, because I am in my late 50s as well. Àwọn tí wọ́n ti kọ́lé sèkó tí wọ́n kúrò nígbà Biafra, nígbà tó máa padà dé, wọ́n bá ilé wọn níbẹ̀. Wọn ò gba ilé wọn lọ́wọ́ wọn. Àwọn Yorùbá tó jẹ́ níbọ̀ wọn, wọ́n tọ́jú property wọn dè wọ́n. Yíbò ò lè ṣe, mo sì sọ, Yíbò ò lè ṣe bẹ́ẹ̀. Ní ìgbà tí èèyàn kan sọ tí Charlie Boy tó ń sọ ìsọkúsọ, èèyàn kan béèrè lọ́wọ́ Charlie Boy pé ó ní street, ó kọ́lé sí Èkó, ó tún ní bus stop. Yorùbá mélòó ló ní bus stop ní Anambra? Yorùbá mélòó ló lè ṣe gbogbo báyẹn ṣe gbà yín nílẹ̀ Ìgbò? Yorùbá mélòó ló lè ṣe? Bọ̀ títorí pé àwọn òbí wa máa ń sọ pé ẹ tún ọmọlúàbí ṣe, ọmọlúàbí, ọmọlúàbí, òun ni wọ́n fi ṣì wá lọ́nà dé gbogbo ibi tá a dé yìí. Mo agree pẹ̀lú wọn pé àwọn òbí wa díẹ̀ náà wà lọ́wọ́ wọn níbẹ̀. Torí àwọn ló ta gbogbo property, ló ta ilẹ̀, ló ta everything, ló ta fún àwọn ọmọ Ìgbò. Òun ló fi jẹ́ pé kó gbilẹ̀. Kò ń ṣe pé Ìgbò bá wa, Ìgbò ò develop ìlú wa. Owó tí Ìgbò ń pa ní Èkó, wọ́n lọ fi tún ìlú wọn ṣe ni. Ìgbò ò ṣe dúró ní Anambra kó tajà ní Anambra, kó fi develop Anambra? Tí wọ́n bá wá kú tán, wọ́n á ní kó gbé òkú wọn lọ́lé. Ẹ jẹ́ ká máa wò ó síra wọn. It's just like ibi ìbàyí tá wà, wọ́n fààyè gbà wá kí wá nìgbẹ́ sí kí ní à London is no man's country. No! Wọ́n á fi àyè mi fún mi. Àwọn ló ní ìlú wọn bọ̀ for the fact that pé wọ́n wà accommodating kò mean wípé káwá mọ ìyá ọ̀ṣọ́ ju ọ̀ṣọ́ lọ. So gbogbo wàhálà tó ṣẹlẹ̀ yìí, àwọn Yíbò ni wọ́n fà á. Àwọn ni wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ pé, mo gbọ́ clip yẹn tó ní yes, àwọn ti gba Lagos State, Ìbàdàn ló kù táwọn fẹ́ lọ gbà. Kí ló dé tó jẹ́ pé Lagos State ràn mọ́ wọn lójú? Láti ìgbà ayé Ojukwu ní Lagos State ràn mọ́ wọn lójú. Ọlọ́run ló fi wá sí ìwà, Ọlọ́run ló fún wa. Fine, negligence wa ló fẹ́ jẹ́ ká lose yẹ, but àdẹ̀ ní lose yẹ, á ti jí nìyẹn. Most of àwọn ọmọ tí wọ́n dìbò fún Labour, tó dìbò fún Obi, now most of them are regretting it pé àwọn ò dìbò fún tribalism kìíní, but ẹ̀dẹ̀ tún turn it around. Ẹni téèyàn bá ṣe nǹkan burúkú lẹ́nu, ṣé kò lè yí padà ni? Àwọn náà, àwọn òṣèlú wa, àwọn Tinubu ni, àwọn Sanwó ni, ojú wọn ti já, and I believe pé wọ́n máa ṣe àtúnṣe. But mi ò ní fi Yorùbá ẹgbẹ́ mi sílẹ̀ kí nítorí pé ó ṣe nǹkan kan tí ò dá kí wá ní ẹni torí náà àwọn fẹ́ lọ mú Yíbò wá kó wá govern wa ní Lagos State. It's not done. It's not done. Nǹkan tó ṣẹlẹ̀ yìí, ẹ wo nǹkan tó rob Banky W off. Ẹni tó wọlé létí ọ̀sán wọn ò mọ̀ rí, kò kí ṣe kó campaign. Banky W nìkan la ti ń gbọ́ kó fẹ́ jáde láti ọ̀, but because of ó jáde lórí platform Labour ló fi rob ẹ̀ off. Ilẹ̀ tí Jákàndé fún àwọn Ìgbò nígbà yẹn, tó bá jẹ́ pé wọ́n ní contract pẹ̀lú ẹ̀, wọ́n á ti mọ̀ wọ́n fún ọmọ, nítorí pé àwa Yorùbá a jẹ́ èèyàn kan tó nice. Èèyàn kan wá sọ wípé anybody kan ló lè rule Èkó. Èkó belongs, ó ti di gómìnà mélòó tó jẹ́ Ìgbò ní Yorùbá tó lọ jẹ nílẹ̀ Ìgbò? Ó ti di councillor mélòó tó jẹ́ Yorùbá tó jáde ní Anambra? Ó ti di Yorùbá mélòó tó wà ní House of Rep nílẹ̀ Ìgbò?
It's high time we wake up. It's high time we wake up. If not, ó ṣe wá jẹ́ ìgbà tí ọmọ yìí tó ṣe pé kìíní ló mọ̀ pé òun máa fi Chinedu síwájú orúkọ òun, nìyá ẹ̀ náà dìde, nìyá ẹ̀ náà sọ Ìgbò lọ́wọ́ ń sọ gbogbo ẹ̀. No, wọ́n ti change ẹ̀ mọ́ àwọn youth lọ́wọ́. Àwọn youth wà liberal, they just want a new face, but wọ́n ti change ẹ̀ mọ́ wọn lọ́wọ́ because of their own nǹkan tí wọ́n ti ní hidden agenda tí wọ́n ti ní síta.
The number is on the program now.
Wọn ò ní sùúrù.
Let me give you the number. Ẹ ṣé gan mọ́mì.
Wọn ò ní sùúrù ló fi jẹ́ tètè jáde. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má jẹun gbàgbọ́ àkókò púpọ̀. Yorùbá ló ní Èkó.
N tèmi di tí mo jáde fún gangan nìyẹn. All of you, you're asking for the number to call. The number to call is, let me give you the number. I hope I won't. The number to call is +44 7466257385. +44 7466257385. +44 7466257385. WhatsApp only. Ẹ̀yin tèmi, mo mọ̀ pé gbogbo wa ń bínú lórí ọ̀rọ̀ tó ń sọ yìí lóòótọ́ lóòótọ́. For èmi, mo dẹ̀ ìdúró lórí ẹ̀. Anybody tọ́lọ́run bá ní ó máa ṣe dáadáa, kọ́ ló ń jẹ́ kó rí ṣe. Because gbogbo wa náà tá a jẹ́ ọmọ Èkó, nínú wa ò dùn sí pé àwọn kan ló ń control wa látijọ́ yìí.
Hello.
Hello, caller.
Èmi náà ni mo tún pè o, èmi tí mo pè lẹ́ẹ̀kan.
Okay, sir.
Mo fẹ́ sáré fún yín ní point kan sí nínú information tó fún mi ní Èkó sí.
Ẹ jọ̀ọ́ sir, hello sir, hello sir, hello sir. Ẹ jọ̀ọ́.
Ọmọ Èkó lèmi ò kọ́.
Hello sir, hello sir, hello sir, ẹ ní sùúrù sir.
Ẹ máa gbọ́, ọmọ Èkó tó di kọ́ lèmi. Ìkíní ni pé ṣẹ́rí development.
Hello sir, hello sir, Hello sir.
Ṣé ń gbọ́ mi mà?
Hello sir, ẹ máa sọ Hello, hello sir.
Development. Kí lẹ rí?
Mo fẹ́ sáré lọ mú nǹkan nísàlẹ̀, ẹ máa sọ̀rọ̀ lọ, so in case ẹ bá gbóhùn mi. Ṣé understand?
Yeah, àwọn tó bá ń gbọ́ mi, development la need ní Èkó. Development la need pé ó dàbí bí àwọn businessmen all over the world tó ń wà l'Ékòó. Tí àwọn tẹ bá wo percentage tí Lagos State government gan mọ percentage àwọn Haúsá, that's the Fulani and Hausa, wọ́n mọ percentage business tán ní, ilé tán ní l'Ékòó. Haúsá ò ní ilé púpọ̀ l'Ékòó. Ẹ jẹ́ kó yé yín, Haúsá ò ní báàgì nìkan náà ní l'Ékòó. They have business in Lagos. They work in and do business and go back. They have business, but they don't have much in stake in Lagos. That is why tẹ́ fi pé Haúsá gan lágbára l'Ékòó. Wọn ò lè mú ọmọ, wọn ò lè mú Haúsá. Bá mú Haúsá kan lọ sí police station, tó wọ́n máa mú Yorùbá mẹ́rin lọ sí pàǹtí yẹn. Yorùbá mẹ́rin yẹn, wọ́n máa ibẹ̀ náà máa sùn, ibẹ̀ náà máa gbà lọ sí kínní. Haúsá máa kúrò ńbẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Tó bá mú Ìgbò mẹ́rin lọ, Ìgbò mẹ́rin yẹn máa wà ńbẹ̀ ni. Ṣe understand? So ìyẹn ni pé ṣẹ́rí tí Ìgbò bá sọ pé òkè bẹ́ẹ̀ ṣe ń dá wàhálà lẹ́yìn sìn, torí gbà tó kú, ẹ̀yin tẹ̀lé ń ṣe election yẹn, ẹ̀yin gọ́ọ̀mẹ̀ntì, ẹ̀yin lẹ́yìn jèrè owó yìí. Àwọn mẹ̀kúnnù tó ń bá yín pariwo ń sìn, tó ń pariwo, wọn ò mọ̀ pa bẹ́ẹ̀ ṣe make owó yìí. Tó yẹ yín, àwa ti ṣiṣẹ́ Lagos State rí, a mọ̀ pé owó tí wọ́n make, tax tó ń make, àwọn ọmọ Ìgbò yìí ló make ẹ̀. Landlord ń gba 2 million, 3 million, 5 million lọ́wọ́ àwọn ọmọ Ìgbò yìí. So tó bá kúrò l'Ékòó, ẹ lè rí 5 million yẹn gbà mọ́. Business tẹ ní l'Ékòó, gbogbo àwọn ilé tó wà l'Ékòó, gbogbo àwọn plaza tó ń kọ́ sẹ́kọ̀ọ́ káàkiri, àwọn ọmọ Ìgbò ló kọ́ ìtọ́jú. Ẹ lọ ṣe statistic yẹn. Ìwọ tó ẹ̀yin tẹ bá náà mọ Èkó ní, ẹ ṣe statistic yẹn, kẹ́ challenge yín lórí program yìí. Tó yẹ yín, ẹ mọ̀ nǹkan tó ń pè business. That is why jẹ́ pé UK, wọn lè lé àwọn Naija kúrò ní ìlú yìí, wọn lè lé India kúrò ìlú yìí, wọn lè lé anybody. So àwọn India nílùú táwa wà ẹ̀, àwọn Pakistan, àwọn náà pọ̀ ní ilé kí wọ́n pe ilé ìjọba wọn, bí wọ́n ti máa ń gba, mo ti gbàgbé ibi tí wọ́n pè ilé ìjọba wọn gangan, àwọn náà níbẹ̀. Wọn ò dẹ̀ sọ pé torí ẹ̀ kan máa lọ. Ẹni tó jẹ president, prime minister nílùú yìí kò ń ṣe ọmọ wọn rárá, kò tiẹ̀ tán mọ́ wọn. Ẹni tó jẹ nígbà kan náà, Obama tó jẹ l'Amẹ́ríkà, wọn ò torí ẹ̀ ní kí gbogbo àwọn dúdú wọn ti gba ìlú lọ. Obama jẹ́ òkú òǹbẹ, ọ̀pá ó filẹ̀ bẹ́ẹ̀ náà ni. Wọn ò lè, kò sẹ́ni tó lè gbàlú èèyàn kan mọ́yàn lọ́wọ́. Ó máa ṣe, ó máa kúrò bẹ́ẹ̀ ni. Gọ́ọ̀mẹ̀ntì ọdún 8 ni, àbí kó kú síbẹ̀, àbí kó kúrò bẹ́ẹ̀. Nǹkan tí fẹ́ kó yẹ ẹ̀yin èèyàn nìyẹn o. Mo kàn fẹ́ educate ẹ̀yin èèyàn ni o, nítorí tó bá di ọjọ́ ọ̀la, nǹkan tá à ń fọwọ́ fà yìí, tí ó bá di ọjọ́ ọ̀la, táwọn ọmọ wa bá bínú tán, àwọn ọmọ wa máa ṣépè fún wa ní. Tá a bá sòótọ́, wọ́n máa ṣépè fún wa ní. Orí òtítọ́ lèmi máa dúró lé lórí. Mi ìfẹ́ mọ̀ bóyá Ìgbò yẹn, bóyá Yorùbá. Mi ìfẹ́ Ìgbò, mi ìfẹ́ Yorùbá, mi ìfẹ́ Haúsá, mi ìní kankan, mi ìtẹ̀ bá wọn, mi ìfẹ́ ìdí wọn rí.
Àwọn tẹ̀dẹ̀ ń pariwo ẹ̀, àwọn ọmọ yìí ló lọ́ ń dún àwọn ọmọ Ìgbò, lọ́ ń dún Haúsá, lọ́ ń dún gbogbo wọn, lọ́ ń fún wọn lóyún.
Ẹ ṣé gan sir.
Sóye yín, ẹ rántí pé àwọn ọmọ yín kan lè lọ fẹ́ Ìgbò. Ìjọ tó bá fẹ́ Ìgbò, ìjọ yẹn ni wàhálà máa dé. Tó bá ní Ìgbò lòún máa fẹ́, ẹ dẹ̀ lè ní kó má fẹ́. Ẹlòmíì ò dẹ̀ lè bọ́mọ ẹ̀ sọ̀rọ̀ pé nǹkan báyìí ni kò ṣe. Tọ́jà wa máa tọ́ wá sórí online, tọ́ bẹ̀rẹ̀ sí ní sọ pé ẹ Ìgbò ṣe báyìí, Ìgbò ṣe báyìí, Ìgbò ṣe báyìí. Mi ì mọ̀ Ìgbò rí, mi ì tọ́ mọ́ Ìgbò.
Ẹ jẹ́ ká gbé call mi, ẹ jẹ́ ká gbé lòmí sir. Ẹ má bínú, daddy mi. Hello sir. Hello.
Hello.
Hello caller. Ẹ reduce nǹkan tó fi ń gbé wa. Ẹ reduce nǹkan.
Hello, hello, hello.
Ẹ yá.
Hello, ẹ kú ọ̀rọ̀ ètò, ẹ kú ọ̀rọ̀ ìlú, ẹ kú kó lè gbà.
A kò dá lórúkọ Jésù.
Ah, inú mi.
Ẹ reduce nǹkan tó fi ń gbọ́ wa.
Ẹ ok. Ṣé ẹ rí ẹ bọ̀dá tó sọ̀rọ̀ tán yẹn? Bọ̀dá tó sọ̀rọ̀ tán yẹn, wọ́n ti sọ̀rọ̀ ọlọ́gbọ́n. Wọ́n dẹ̀ ti sọ̀rọ̀ very critical and logic reasoning.
Yes sir.
Ọ̀rọ̀ tó wà lẹ́yìn kì í ṣe ọ̀rọ̀ Igbo, Yorùbá.
Haúsá, Yorùbá.
No, no, no. Ọ̀rọ̀ ó ti tó. Ọ̀rọ̀ yìí dàbí ọ̀rọ̀ I can't breathe. I cannot breathe. Èyí tó ń ṣe ní Èkó, ó ti tó.
Pé ó tó gẹ́ làwọn ọmọ Èkó fẹ́ ṣe, ó tó gẹ́.
Ó ti tó gẹ́. Nǹkan tá à ń sọ ni wípé o ò bá jẹ́ Yíbò ló lè ṣe o. Ọrùn ń wọ Nàìjíríà. Ẹ gbàgbé pé Yorùbá ni ebi ń pa wá lẹ́kọ̀ọ́. Ebi ń pa wá. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ nígbà COVID. Ẹ wo oúnjẹ wa tó kó pamọ́. The people that died during COVID, their blood is seeking justice. The people that died during the EndSARS, ẹ̀jẹ̀ wọn ń kígbe fún ẹ̀san. Ìyàwó Sanwó-Olú bọ́ta nígbà kan, ó pariwo káwọn actress yẹn fi ọkọ òun sílẹ̀. The government is àwọn Sanwó-Olú, àwa la employ Sanwó-Olú lọ síbi tó jókòó sí yẹn. Kó ṣe ìlú kó lè dáa. Láìpẹ́ yìí, a gbọ́ tó ní àwọn kan gba 3 million, wọ́n fáwọn kan kan ní kì í ṣe 3 million,
3.5 ní actually.
Yẹn wọ́n bá ti ṣe iná sí títì kan ní Tóyìn Street níkẹjà kan ní pé òkè ó máa tó kan the next street, àmọ́ ibi tó dé. Wọ́n náwó Ẹ̀kọ́ fún àwọn actresses, wọ́n náwó Ẹ̀kọ́ fún àwọn agbèrò, tí àwọn agbèrò máa rìn ní títì pẹ̀lú ọlọ́pàá. Doctors, lawyers mélòó ló fi ọlọ́pàá rìn lẹ́kọ̀ọ́? Bankers mélòó ló ń rìn lẹ́kọ̀ọ́ pẹ̀lú bodyguard? Gbogbo àwọn ọmọ gan ò fẹ́ kàwé mọ́ torí àwọn tó kàwé ò ríṣẹ́. Wọ́n láwọn ń lọ jókòó sí ilé lágbájá. Ibẹ̀ ni ọ̀nà àtijẹ àti làá ti wà báyìí nísìn. Báwọn ọmọ ò lọ ṣe actress, actor, wọ́n fẹ́ lọ ṣe aráìsà, wọ́n fẹ́ lọ sóṣòdì, wọ́n fẹ́ lọ jókòó sí àwọn agbèrò.
MC Olúọmọ.
Ibẹ̀ lọ́wọ́ wà.
MC Olúọmọ.
Màá.
Ẹ bá sọ̀rọ̀ lọ́mọ ní wọ́n lọ jókòó tí àwọn MC Olúọmọ kan lè sọ yẹn.
Ó bẹ́ẹ̀ ni mà. Wọn ò fẹ́ kàwé mọ́ because àwọn tó kàwé gan ò ríṣẹ́. Owó tí ó yẹ kí àwọn Sanwó-Olú fi tún ìlú ṣe. Ojoojúmọ́ party, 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 aṣọ ẹbí lẹ́yìn, aṣọ ẹbí lọ́la. Wọ́n máa ṣe owó jàlá. Yòlò níwájú eléré, wọ́n máa ná bọ́ńdú fún wọn. Ebi ń pa gbogbo ará ìlú. Ṣé ọ̀rọ̀ Yíbò là ń sọ ni? Ṣé ọ̀rọ̀ Yorùbá là ń sọ ni àbí ebi ń pa wá? Grandmother mi, 100 years old, wọ́n máa sọ fún mi gbà kan rí pé à ẹ̀yin máa gbádùn Nàìjíríà. Ní ìsìn, grandmother mi ẹ̀ máa sọ fún mi pé àwọn gan làwọn gbádùn Nàìjíríà jù. Àjàpá Association, tí àwọn ọmọ Nàìjíríà bá dé diaspora, wọ́n máa ṣoríire. Why can't we do it in our own Nigeria? We are the best all over the world. Àṣẹ Sanwó-Olú ò lè túlùú ṣe. Listen, tó o bá dá ibi iṣẹ́ sílẹ̀, tó o bá háyà èèyàn sẹ́nu iṣẹ́ ẹ, ọdún 4, Sanwó-Olú ó ní opportunity láti tún ìlú ṣe. Kò ṣe pa ẹ, àwọn náà tún Ẹ̀kọ́ ṣe, àwọn náà lè kó ìdìbò gan. Mo rìn níkẹjà, òjò ká mi mọ́bẹ̀, mi kò sí drainage. Omi yalé, àgbàrá ya ṣọ́ọ̀bù. Tó bá dé airport, international airport ẹ̀, Murtala Muhammed,
Sáàrin àárín títì àbí àárín inú ilé báyìí, omi nǹkan tó tó tó. Tó bá bọ́lẹ̀ nínú airport, wàá mọ̀ ètò wọ Nàìjà. Kí ló ń ṣẹlẹ̀? What's wrong with people? Why are they changing these things to tribalism? Kò ń ṣe tribalism, kò ń ṣe religion. Kí lorúkọ ẹ̀? Bàbá Tinubu tó bá ràn lọ́ndà Labour Party á lose. We don't want APC. We don't want PDP. We want somebody fresh. So yes, it is true. Anybody tó bá ràn under Labour Party.
Ẹ má bínú o. Like I said, we don't want anybody campaigning for any. Ẹ reduce nǹkan tẹ́yìn fi ń pè wá yìí, ẹ jọ̀ọ́. Ẹ reduce nǹkan tẹ́yìn fi ń pè wá. Ẹ reduce nǹkan tẹ́yìn fi ń pè wá.
Hello.
Reduce what you are using to call us. Hello, sir. I can hear you, sir.
Hello.
I can hear you, sir. I can hear you.
Good evening.
Yeah, good evening, sir.
Hello, can you hear me?
Yes, sir, we can.
Okay, all right. Thank you very much for taking my call.
Thank you, sir.
I want to start. I want to do a very intelligent thing here. Madam, I want to ask you a question.
Yes, sir.
Your children were born outside Nigeria, two of us.
Bẹ́ẹ̀ni, sir.
Now, do they have the right to claim that they are citizens in the country where you live right now?
100%, sir.
100%.
Yes, sir.
Okay, so it means they will even have the right if they want to contest for any political position, isn't it?
Of course they do.
I can't hear you.
They do, sir.
Okay. Now, the point I'm driving at is simple. There is one major problem I have discovered in Nigeria. A lot of Nigerians have not learned how to be Nigerian yet. And that's why we're having a very big problem. If you look at Nigeria all the way from independence, from 1960, there, in fact, pre-independence, there was problem. The first problem was between South and North. Because in 1953, Anthony Enahoro moved the motion for independence from 1956.
Uncle, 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 hold on. Uncle, hold on.
No, I want to land quickly.
No, you asked me, you asked me, you asked me, You asked me two questions.
very reason why. The very reason why.
You asked me two questions.
Yes,
You asked me, and I answered you. I just want to talk on that. Even though my children are citizens of this country, yes, they still do not have right to tell the owners of the land that this land does not belong to the owners. Do you get me? So you can go on, sir.
Okay, all right. Now, let me ask a very quick question to that. Who is a citizen?
Somebody who has come in here, like my children were born here, they are citizens of this country by birth. I came into this country by naturalization. I got my citizenship.
Okay.
But does that mean people that are the owners of the land, I have to tell them that, look, this land belongs to every one of us. You can't tell me where to work. Definitely, I know that these people, it is their own country, it's their own place. We are getting the same benefits, everything that they do enjoy, I enjoy as a citizen. But does that mean, listen, sir, I understand where you're going. Does that mean I personally do not know that this is not my place? I came in here, I got my naturalization tí kò pé mo ti pẹ́ ń bí báyìí.
Okay.
Àwọn tó nílẹ̀ mọ̀ pé àwọn làwọn nílẹ̀. That's it, sir.
Okay. That is from based on what you have said now. If somebody is living in the very state you are in right now, where you are in the UK, all right?
Yes, sir.
If that person moves from that state or whatever, how they call it, to another region, but still in the UK, is that person still a citizen of the UK?
Of course, the person is a citizen now. Since he, if he
Very good. That's the beginning of what I was saying. I said Nigerians, we have not really learned how to be Nigerians.
Okay, sir.
And that's one of the biggest problems in this country.
Because if we have really learned how to be Nigerians, there are some discussions that will not even come up in the first place. For example, people have been saying it, but you will discover that this idea is coming from politicians. I spoke to a Fulani guy I followed recently. That was last week. I was on somebody's live on Instagram, and the guy came in. We were discussing about the election that just happened, and he began to talk. We gave him like 1 hour to talk. When he finished talking, he castigated Southerners. He said Southerners will not allow Northerners to have a land in the South. Southerners will not allow Northerners to come and live in the South. I gave him 1 hour to talk. When he finished talking, then I asked him a question. Which part of the South have you stayed? He said he was born in Kaduna. Then he schooled 1 year in Lagos. That's the only experience he has about the South. And now this boy is now a politician. He's a young boy in his 20s. But he has the notion that Southerners will never allow Northerners buy land. Southerners will never allow Northerners to rest. In fact, all Northerners living in the South, they are all afraid because Southerners can kill them at any time. That's his idea. But you see, who gave him the idea? It was somebody. Somebody told him that Southerners don't allow Northerners to stay. But this notion that we carry from one generation to another is not disturbing those who are already dead, who got the notion. They are dead and they are gone. We who are alive now, we are not disturbing ourselves with a notion that people who actually brought it. If you go and check, some people, it may just be one little thing that they drag with somebody that even made them say, "Oh, this tribe, I don't like them." And then once we already have something in mind, we will begin to see everything wrong with those people. Because for me, as I'm talking now, I'm talking from a neutral ground because I'm not Yoruba, I'm not Igbo. So I'm not even in the major tribes of the country. But each time when I see these major people fighting each other, I sit down to ask myself a question. Are we not Nigerians?
We are, sir.
Are we not Nigerians?
We are, sir, and I still stand by it, sir.
So why can't we just coexist as Nigerians and instead of inciting people against people, "Oh, these people did this, these people did that"?
I do get you, sir. I understand.
Because the truth is, for me personally, I have had quarrels with different people from different tribes. But you see, if those people now conclude that because I have a quarrel with them, therefore all my people are quarrelsome, it will not be right.
Okay. All right, sir.
This is the problem we are facing in the entire world, where in America, black people are still being chased up and down. The white people hate the black people, the black people hate the white people. Racism is a major problem in this world. We must all try as much as we can to discourage it. For one person to categorize a whole tribe, you see, it's possible that some people have said something and others responded. But the truth is, away from what people have said, we should look at what is right.
Yes, sir.
Is it right for one people to attack the other people on the basis of their tribe?
Which is bad, sir.
In Nigerian Constitution, the last time I checked, the last time I checked the Nigerian Constitution, if you spend up to 15 years in any state, you can run for office in that state, according to Nigerian Constitution.
That is sir, Yes, sir.
But till today, the only place where they obey that constitution is even in the north. Because they have had a lot of governors who are not even Nigerians, but they were born in Nigeria.
Okay, sir.
A lot of people have ruled Nigeria as head of state who never came from Nigeria. If you go to a state like Kano, for example, a lot of people that have ruled Kano, if you go and check somewhere along their lineage, somebody didn't come from Nigeria. So when it comes to things like this, it's only even in the north that we find people People accommodating people, maybe because they speak the same, almost the same tongue or religion.
Nikki Poch.
The truth is, if you go to Igbo land, if you go to Igbo land, I tell you this, somebody who is not an Igbo, I'm not telling you a state now, in the entire Igbo land, somebody who is not an Igbo person cannot run for office. And if you check Lagos, no non-Yoruba have ever run for office since 1999. Till today, till now as we are speaking, there is no non-Yoruba that have ever run for the governorship of Lagos. And no non-Yoruba is on the ballot. So what are we dragging? Sometimes when people talk about some people like this, it makes those people angry And when they get angry, they will go and show their anger on the ballot. But by the time they show their anger on the ballot, other people will now begin to blame them. This was done in the last presidential campaign, and it was every time I saw it, why will people just come out and begin to attack some set of people? When according to constitution, for somebody to be born in a particular land, if you stay there for 15 years up, you are recognized.
Uncle, you are getting, you are, Uncle,
First of all, you are a citizen of, first of all, you are a citizen of Nigeria, so nobody's even dragging citizenship issue. Then to become an Yes.
Uncle, you are right. Like I said, Uncle, please, maybe you're getting it wrong now. For me, on this platform, it's not about Chinedu being a Lagosian. It is people that are writing that Lagos does not belong to anybody. That is my own concern. Do you get me, sir?
Yes.
Whoever that will change Nigeria for better, whoever that will change my own Lagos for better, let them go and vote for that person. But for you, political bigots, to say Lagos does not belong to anybody, that's my own disagreement. Are you getting me, sir?
Okay. Yes, I'm getting you.
That's it.
But do you know the funny thing? The funny thing is that all of us, we all know that any land has aboriginals.
Bẹ́ẹ̀ni, sir. And we are We are the Yeah, we are the
It's what we all know. Any land has aboriginals. No matter the land, once you get there, there are people who are, they are the original people to lay claim to that land based on the fact that that's where they originated from, based on what they know.
That is what we're saying. We are the original. We are. Yes, that's it. So what are we talking about?
That is That is established.
You know.
Then the question now is, can we really bring out any Igbo people where they published it on the paper or somewhere laying claim that they are now the owners of the land?
No, sir, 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 that's not No, that's not they won't They won't.
They will now produce the Oba of Lagos. They will now be the governor of Lagos. They will now be the Is there any document to show?
It's not about documentation, sir. People are not saying people are documenting it. People are saying, Igbos are saying it. That's the problem, sir. Do you get me? I'm going to end this program very soon because our Ike family wants to do Amebo tonight. Hello, caller. Hello, caller.
Hello.
Yes, sir. Good evening, sir.
Hello.
Good evening, sir.
Madam, good evening, ma. How are you, ma?
I'm fine, sir.
Yeah, thank you very much. I'm watching your program and I'm very, very happy with you, ma.
Yes, sir.
Hello. You see, I also want to contribute on what is happening. You see the issue of nobody owns Lagos. There are people that owns Lagos, which everybody knows. Hello, are you with me, ma?
Very well, sir.
Okay, there are people who owns Lagos. Somebody like me now was born and brought up in Lagos. I am from Akwa Ibom. I'm not a Lagos person. But I claim to be a Lagos man because I was born, brought up, finished school from there, even university, I went to Unilag.
Okay.
But what I'm trying to drive out is that people coming to say no, Lagos is no man land is wrong.
Definitely.
In America, some of the governors are not real Americans, and they are not real Americans. Are you getting me?
Yes, sir.
But what I'm trying to drive out is that I must tell you the truth. In Lagos State, area boys have taken over Lagos State. Let me tell you the truth. So that was the one of the reasons why they voted for Labour Party.
That's it.
Lagos State, area boys control Lagos State.
I know, sir.
Everywhere area boys.
We understand the truth. You are not lying. God bless you. Lagosians, real Lagosians are not happy with APC.
My dear, my dear, See, let me tell you this. Even the state government encourage area boys.
Oh.
Even the last man, people they employ the last man are area boys. I must tell you the truth. I was in the BRT bus. I was going home. And the man stood up, an elderly man. He's a Yoruba man. He said he's from Awori. He said 70% of Lagos, civil servants in Lagos State are area boys. And somebody stood up that how can he make that kind of statement? The man said he will prove it to them. And by the time the man started talking, everybody was weak. Even people who went to school now, no job for them. Area boys are the one getting the job.
Are you getting me?
Yes, sir. We are.
Area boys, I don't understand what kind of government they run in Lagos State. Area boys have taken over 100% of Lagos State government parastatal. I must tell you the truth. I'm not biased. So, for Labour Party to take over this government, it is because of what is happening in Lagos State.
That's it. We know, sir. We know the truth.
People didn't go. People not. It is not the Igbos alone that vote for Obi now.
I said that.
Even the people that live in Lagos, the fellow Yorubas, the learned people, they don't want the APC again because of what is happening in Lagos State.
God bless you. We know. We know the truth. It's my own, sir. Thank you so much, everybody. I appreciate you. Ẹ ṣé gan, sir. I understand. God bless you.
Hello, madam.
Yes, sir. We are listening to you.
So, Lagos State has becoming something else.
Bọ̀dá mi Akpan, Bọ̀dá mi Akpan, Bọ̀dá mi Akpan, Bọ̀dá mi Akpan, Akpan, Bọ̀dá Akpan, Bọ̀dá Akpan.
Madam, I speak, see, I speak Yoruba more than any other tribe.
Yes, sir. Yeah,
I don't even understand my language because I was born in Yoruba land, grew up in Yoruba land.
My daughter, my school daughter is Momo, hey, àwọn my school daughter, Rachel, is ọmọ Calabar. Pọ́ndà ẹ̀bọ̀ ẹ̀ ń dòfo. Ṣé iná máa ń dóbò dáadáa? Ẹ̀ ń dòfo. Ah,
Mi ò tẹ̀ sọ yìí, I must be honest with you. Mi ò tẹ̀ wá understand torí I was born and brought up in Lagos. I didn't know anything, but I'm only telling you what is happening in Lagos State.
Yes, sir. Calabar ń dóbò.
It is not the way they run Lagos State. And one thing I need to let people understand. Right now, although right now I'm not in Lagos State, I'm in Abia State now. I was transferred to Abia to go and do, I'm an engineer.
Okay.
Are you getting me?
Yes, sir.
But what I'm trying to drive at now is that some of the Lagosians, people who stay in Lagos, did not travel. That is why you see some people will come out saying that, Kolewa, Igbo, this, that, this. Because people, somebody who has not been exposed, the way you will talk different from somebody who has been exposed.
That's the truth, sir. That's the truth, sir.
Are you getting me?
But that man, yes, you are right, sir.
So please, the issue of you this, you that, in America, people, most of the governors there, are they Americans? No, the question is no.
All right, sir. Thank you so much. I appreciate
Me now, I'm in Abia now. I'll be in Lagos on Saturday. Come and vote. Why am I coming there to vote? I don't want APC. They are the thuggery of APC. They are too much.
Okay. You are tall. They are
I got married to a Yoruba person too. I got married to a Yoruba woman there. My children are also, they understand they are all Yoruba because I was born and brought up there. But it doesn't mean that with the way they run things in Lagos State, I tell you, my dear, it's very annoying. Area boys, thuggery everywhere. If you go to school in Lagos, there's no hope that you get something doing. And I keep on telling them, I said, the only person I blame much, I only blame Jonathan when he was the president. If he has gone to the east and opened seaport, you will see that the Igbos, some of them will leave, they will go back to their state. It is that seaport that makes some of the Igbos are still there in Lagos State. They too, some of them are tired.
All right, sir. Thank you very much. We appreciate you.
Thank you very much, I really appreciate it. I enjoy your program. Thank you, ma'am.
Mr. Akpan, Mr. Akpan, Mr. Akpan. Mr. Akpan is gone. I wanted to ask him a question. Is it true that right from when these Calabar people, once they are born, they are taught how to do it, you know, to do it well, well? Is it true, Mr. Akpan? I wanted to ask you, but you dropped. Mr. Akpan, if you can call back, I really want to know. Is it true, Mr. Pam, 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 is it true that tẹ́ bá ti bímọ, when they born una, na so that they teach you how to do the thing well, well? Because a Calabar woman, if Calabar woman catch your husband, you are in trouble, oh. Ah, àwọn Rachel, yeah, ayé mi o. Calabar. Ah, you won't chop before you won't do, abi you won't do before you won't chop. Ah, Calabar ń dó fò. Àtọkùnrin àtobìnrin mọ́ mi mọ̀ bóyá ọkùnrin wọn náà ṣe bọ́tà àwọn obìnrin tí wọ́n ti mọ̀ mọ̀. Ah, àfi bí ìgbà tó pé kinní yẹn gbé placenta wọn ni wọ́n ń dó fò. Ah, wọ́n láì kókó. Mr. Akpan, is it true? I want to know. Please, you can text me later. Let me know the reason for, you know. Now, thank you so much, everybody. Yes, I do. Thank you so, so much. Ah, Mr. Akpan kò ló fẹ́ pé Mommy wa a máa pa o after you. I have to cut it off because it's
Hello.
Hello, ma.
Okay.
Hello, ma.
I just want to chip in a quick one regarding what the Last caller asked you if your children were born here.
Yes, Yeah, I do get you.
They have rights. Yes, they have rights. But remember, this girl, I forgot her name, that got herself involved with what do they call all those people that disturbed the nation? All those Muslims, ISS, or what do they call them?
Okay, the one that traveled and they denied that.
Those, kí ló máa ń pè wọ́n àwọn
Mo ti mọ̀ wọ́n tó wọ́n kúrò tó kúrò nílùú. She traveled and yeah.
tó kúrò ẹ̀hẹ́n, tó lọ ṣẹ̀wọ̀n, àwọn tó máa ń dàlúrú, àwọn terrorists.
Bẹ́ẹ̀ni. Ó yé mi sẹ́.
She got herself involved.
Bẹ́ẹ̀ni.
What happened to her?
She never came back.
She was born in Britain, In Britain.
She was stripped off. Yeah.
What happened to her? They revoked her British passport.
Stripped off. That's it.
They revoked. She went to court recently, but no, they didn't give it back to her, and she can't come into the country.
I know. That's it.
Yes, she was born here, but only the heritage ẹ̀ ti wá.
Bẹ́ẹ̀ni. Ó yé mi.
That is what we are saying. So if the Igbos, they cannot cohabit with àwọn tí wọ́n àwọn host tí wọ́n jẹ́jẹ́, let them go and build seaport in their country. Ìlú tó fún yín láyè tẹ́ bí sí, tẹ́ pọ̀ sí, tẹ́ rẹ̀ sí. You don't think evil of that country. You don't call them your Yorùbá kìnìkan kìnìkan. You don't call them, you will destroy them. Kò sí ìgbà tí Yorùbá lọ destroy ẹrù Igbo. They been living here, wọ́n bímọ, wọ́n rẹ̀ sí. Òun ló ṣe lọ ń kó àwọn ara wọn wá nílùú wọn. Ẹ wá ní sọ wípé ẹ fẹ́ gba ilé, ẹ fẹ́ gbalẹ̀ lọ́wọ́ onílẹ̀, kò possible.
Ẹ ṣé.
That is what I want to chip in.
Thank you very much, ma'am. Thank you, everybody, for watching. I love every one of you. I want you to know, Ajoke has not come in here today to campaign for any political party or campaign for any individual as a person. But my own concern is about the statements from certain people saying Lagos does not belong to anybody. I still reaffirm it and confirm it. I'm a Lagosian, born and bred in Lagos. Apart from that, my mother, my great-grandmother, every one of us, we are from Lagos. Ọmọ Èkó pàtàkì ni wá. Èkó belongs to the Yorubas. Lagos belongs to the Yorubas. So if you're coming to Lagos, know that you're coming there as a second-class person. So, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, I give no hoot about what you say, but for me, it's about Lagos. Whoever you want to vote for, vote for your conscience, vote for what you believe on. But please do not sell your heritage. I'll see you when I see you. Don't forget, this ad is from Fumi Beauty World. Call her on +44 74 821 8664. And don't forget, do your life insurance. It's very, very important. Life insurance, call Lola on Lola for your life insurance, because I don't want you to be going begging for doing GoFundMe when you lose your life or your husband loses his or her life. Please do your life insurance. Call Lola on +44 74 50 67 3082. +44 748, oh, sorry, 074 50 67 3082. Life insurance is very important. We that we are living here abroad, we need it. This is Lola. She can support you with your policy. I've pinned Lola's number down. Her number again is 074 50 67 3082. Please, we insure even my wig. I do insure it. Even the wig Fumi Beauty World gave me, I still insured it. So please, please, even when you are buying your wig from Fumi Beauty World, remember to insure your life. It's not about party. So I see you. I'm coming back on prevailing issues with Ajoke because we've got Amebo. All our prevailing issues people are like, I beg, gbàgbé ọ̀rọ̀ politics. Okay, let's talk about politics. Or about Eke is my hobby. And all our Eke group that I saw yesterday, I went to parties yesterday. If you see Eke people, yeah, I didn't know that Eke people have plenty. Unlike Eke go. I see you next in the next few minutes, and then I will talk on prevailing issues with Ajoke. Thank you very much, everyone. Have a wonderful, wonderful night. I'll see you back on prevailing issues with Ajoke. Just give me a few minutes. Let me go and ask Daddy if he's not hungry.